Yorùbá ni mí, mo fẹ́ràn ìran Yorùbá. Mo ṣe polongo ìbò fún Tinubu, kódà mo pariwo Yorùbá ló kàn láì fi ṣe tẹ̀yàmẹ̀yà. Wọn ò bá wọn ṣòṣèlú, wọn ò kúkú gbowó lọ́wọ́ èèyàn kankan pèlè ń tàsé. Ẹgbọ́n náà, ṣé mo wá lè mọ̀ pé yọ padà dàrú ju bó ṣe wà sí tìgbà kan lọ, kí n wá máa pẹ̀lú báwọn sánná ní ara kiri? Òwe Yorùbá sọ pé òṣàbò ò lè gbè mí, kúkú fi mí sí bí mo ṣe wà tẹ́lẹ̀. Ara ń kan wá, ìyà ń jọmọ èèyàn lórílẹ̀‐èdè yìí. Ìlú kan gógó, ayé di hílàhílo, gbogbo ọjà ló gbówó lórí. Ìwà ọ̀daràn níbi gbogbo ní kí ló ṣubú tẹ̀hún. A ò mọ èèyàn gidi tí ń jíṣẹ́ Olúwa. Níbi aróko sí láfàbọ̀ sí, níbo la wá bá yàrá àbòsí já? Tinubu ń pariwo ká lọ fọkàn balẹ̀ lórí òfurufú jágàdo. Àwọn èèyàn tá a fọkàn tẹ̀ kí wọ́n lanu sọ̀rọ̀, àwọn ń bẹ nínú ọlá ní tiwọn, yọ̀tọ̀mí wọn ń gbádùn. Mo kọ́kọ́ ṣe bí Wàsíù Àyìndé ò ní sọ nǹkan kan ní. Mo ti rẹ́ka ọ̀rọ̀ sínú pé lára ẹni tí wọ́n sọ̀kò òdodo ọ̀rọ̀ lù ló lú ayé Wàsíù Àyìndé, torí lára ẹni tó súnmọ́ ààrẹ Bọ́lá Tinubu, ọ̀kan kókó ló jẹ́ nínú wọn. MC Olúọmọ náà gan pa á, ó yẹ kétí rẹ̀ ó gbọ́ kí ẹdùn nínú àbàtà ọ̀rọ̀. Gbogbo eléré orí ìtàgé tí wọ́n ṣèpolongo ìbò lọ́jọ́ tí ń kọ́, ayé wa ń nira, wọn ò rọ́rọ̀ sọ mọ́. Pátí lílọ lójoojúmọ́ ni gbogbo wọn fi ń ṣoge. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú wá dolóko owó ṣìnà láwùjọ àwọn obìnrin òṣèré. Kí ló dé? Aráyé ń rojọ́ wa, ẹ̀yin lẹ òkúkú mọ̀. Ohun tó bá yẹ ní ṣíṣe ní káyà àmúṣe.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ ọ̀rọ̀ ìní ò rẹ́rìn rárá, kò dẹ̀ fa ariwo. Mo kàn fẹ́ fi kínní play gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ ìṣe tèmi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé, mo kí gbogbo ẹ̀yin ọmọ olóyè, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlù, mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ wà lórí Facebook mi. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí YouTube mi náà. Ẹ jọ̀ọ́, inú mi máa dùn tẹ́ bá lè bá mi share kínní kí ó jáde káàkiri, kí àwọn èèyàn lè rí. Tẹ́ bá lè bá mi share ẹ̀, inú mi á dùn gan tẹ́ bá lè fún mi ní share share button. Ó ní àwọn nǹkan kan tí mo kàn fẹ́ ṣàlàyé fún wa lénìí. Ó ti yé yín, àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ ṣàlàyé fún wa lénìí. Ẹ ọmọbìnrin bọ̀bọ́ láyè, mo ṣe ń bọ̀ fún wọn náà, torí mo mọ̀ wípé o ti skip medication ẹ̀ ní. Tó bá ta bá rí ọ̀rọ̀ tó dáa, tá a bá sọ síta, tá a bá keep quiet, wọ́n máa rò pópò nù ní wá ni. Ọ̀pọ̀lọpọ̀ lè bọ́ síbí kó bú wa o, ọ̀pọ̀lọpọ̀ lè bú ààrẹ. Àwọn ti di mọ́líkì, àwọn ò tiẹ̀ kà yẹn kún mọ́. Àmọ́ òdodo ọ̀rọ̀ yẹn kò ní ní ká má sọ òun. Ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀. Mo kí gbogbo lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi. Ẹ má bínú, mo ṣàlè má dárúkọ púpọ̀ lẹ́nìí, but inú mi máa dùn tẹ́ bá lè bá mi share kínní, most especially ẹ̀yin tẹ́ tún wá wà lórí YouTube àtẹ̀yin tẹ́ wà lórí Facebook mi. Ẹ bá mi share. Ó yẹ ká máa wọ bí 100, torí tẹ́ bá share, ẹlòmíì á mọ̀, ẹlòmíì lè má ní notification button. But tó bá jẹ́ fún ìgbà àkọ́kọ́ tiyín tí ẹ wá wo show ààrẹ Almaroof, instead tẹ́ fi lọ́ ń wo níbòmíì, ẹ máa gbọ́ ọ̀rọ̀ from the horse's mouth. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín, ẹ bá mi tẹ subscribe button lórí YouTube mi, ẹ dẹ̀ bá mi tẹ follow lórí Facebook mi. Ọ̀nà méjèèjì tí mò ń lò báyìí rè, méjèèjì dẹ̀ ló ń ṣiṣẹ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo rí yín. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo rí yín. Ṣe rí, ọ̀rọ̀ yìí ò le rárá, kò ń ṣe nǹkan tó. Topic tí mo nílé ní ó pọ̀ gan. Number one, before this topic of fake Yorùbá nation come up ní àárọ̀ yìí, mo ní topic tó pọ̀ gan, mo ní topic púpọ̀ gan. Mo máa sọ̀rọ̀ díẹ̀ nípa brotherhood, mo máa sọ̀rọ̀ díẹ̀ nípa eré Yorùbá orí ìtàgé, mo máa sọ̀rọ̀ nípa àdó olóró tọ́jú nìbàdàn. Bẹ́ẹ̀ ni, kí ló dé tí àwọn ọmọ aládé tá à ń ṣe bí ẹni pé à ń ṣọmọ aládé mọ́? Kí ló dé tí àwọn ọ̀tọ̀kùn ìlú tá wá mú nǹkan bàbá wa tá a sọ di yẹpẹrẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Akú ọdún, akúyèdó, gbogbo ẹ̀yin èèyàn mi. Ẹ mi ò ní àǹfààní láti dúró dèèyàn púpọ̀, mi ò dẹ̀ ní àǹfààní láti ṣẹ̀ṣẹ̀ máa pariwo. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí bí, mo fi Ọlọ́run ọba búra, gbogbo yín ni mo rí, nítorí pé mo fẹ́ kí kinní wà, mo fẹ́ kó wà solid. Òun ló máa mú mi tí mi fi ní dárúkọ lénìí, kí àwọn èèyàn lè mọ ibi tá à ń lọ gangan. Ṣe rí alákọ̀ọ́kọ́, Ìyá Dúpẹ́ Onítìrí, èmi Ààrẹ Almaroof ni mo kọ́kọ́ fa obìnrin yìí mọ́ra. Tẹ́ bá gbọ́, gbogbo ẹ̀yin fans mi, mo ní káró sọmọ́dì káròdì má sọ kí òní ilé ayé máa fi gún ni mo fi ní tọkùnrin bá réjò, bẹ́ẹ̀ ni tóbìnrin bá réjò, kéjò ṣáà má ti lọ. Ṣẹ́rí tí ọ̀rọ̀ bá ti happen by, we have to differentiate between what they call Yorùbá agitation. Mo ti sọ kíní yìí tipẹ́, mo ti sọ tipẹ́, this kind Yorùbá agitation sìn, ó fẹ́ kó bá àwa kan, ó dẹ̀ fẹ́ fi àbùkù bá àwọn kan, ó dẹ̀ ti ń ta àbùkù bá gbogbo wa, nítorí àwọn kan tí wọ́n sí nínú ọ̀rọ̀ yìí, wọ́n ti believe pé we are all the same. We are not. Mo fẹ́ kẹ́ mọ̀ difference ẹ̀, mo fẹ́ differentiate wa between ìyá Dúpẹ́ Onítìrí tó pèrè ní ẹ̀sì ìyàwó Abíọ́lá àti bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho àti bàbá wa Bánjí Akíntóyè tí àwa ń tẹ̀lé lórí kinní yìí. Àwọn nǹkan tí àwọn èèyàn sọ nìyẹn pé ìdọ̀tí onídọ̀tí ni àwọn míì, nítorí pé àìgbọ́n ẹlòmíì, àìlọ́pọlọ ọmọ Yorùbá, òun ló jẹ́ kí a máa wọnú trap. Is that the way tí wọ́n fi ń gba nation? Question mi nìyẹn o fún ìyá Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀ Marcus. Ẹ máa gbọ́ àwọn nǹkan tí máa play o. Ìjìnlẹ̀ fúnra rẹ̀ ti kó bá rẹ̀, because bóyá wà yẹn, he is going to get arrested by fire by force. A dẹ̀ ń sọ fún wọn pẹ̀lú kíní tó ń ṣe yìí, ẹ ṣe kíní pẹ̀lú ọgbọ́n orí. Tí a bá la fẹ́ gbalẹ̀ bàbá wa, there is a way tá a lè fi gbàgbé gbalẹ̀ bàbá wa láì jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, láì jẹ́ pé a fẹ́ lọ lu ọwọ́ agbára, láì jẹ́ pé a fẹ́ wò pé kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. There is a way tá a lè fi gba ilẹ̀ bàbá wa. But now, àwọn tá a wá jẹ́ àwọn tá a jọ ọmọ Yorùbá, a gbalẹ̀ bàbá wa ní ìrọ̀rùn, a fẹ́ gba ilẹ̀ bàbá wa ní tipá, and there is no way tẹ́ ẹ lè gba ilẹ̀ bàbá yín ní tipá. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ẹni tó bá wà lórí bí, ẹ kàn bá mi, ẹ kàn help mi, please, ẹ kàn help mi, kẹ́ kàn send message káàkiri kí gbogbo wa ká gbọ́ ọ̀rọ̀ yìí, nítorí pé gbogbo ẹ̀yin ìṣọ̀kan Yorùbá, ìròyìn ìjìnlẹ̀ Yorùbá, Oòduà in diaspora, Yorùbá nation, káàkiri káàkiri tá a wà láyé, ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí, torí it's time to yẹ kí everybody wa ká there is distinguish between Yorùbá nation and Onítìrí ajìjàgbara títí ẹ̀. There is a totally difference between us, ìyàtọ̀ méjì. Àmọ́ ìdí tí mi fi topic yẹn ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kí ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ rí kíní gẹ́gẹ́ bíi wípé ìyàtọ̀ wà nínú ọmọ ẹran àtọmọ èèyàn. Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ gidigidi ó wà ń bẹ̀, torí tá a bá ṣọ́ra, tá a bá ṣọ́ra, tá a bá ṣọ́ra, the way tí people, tí àwọn èèyàn wá ṣe ń ṣe kínní, this is not the way tí èèyàn fi ń gba ilẹ̀ Yorùbá. Àwa máa sọ tọ̀rọ̀ fún yín o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé ààrẹ, ọ̀rọ̀ yìí, kó tó di pé mo máa tiẹ̀ jókòó rárá, mo ń láti put ọ̀rọ̀ yìí together. There's one thing we call Yorùbá nation agitation. Àwọn tó agitate fún Yorùbá nation, àwọn kan wà tó ń pera wọn ní òmìnira. Irú wọn ni Black Lion wà, irú wọn ni Ìjìnlẹ̀ Makọ̀sí wà, irú wọn ni Ìyá Dúpẹ́ Onítìrí wà, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Irú wọn ni Akínbọ̀bọ́lá, dìndìnrín kan obìnrin ibí yìí ló wà. Mo mọ̀ pé orí yẹn ò pé, ó dẹ̀ nídìí oògùn láti lò, because right sense ẹ̀ kò ṣiṣẹ́. Onírú news tèmi máa ń gbé, máa gbèrú news yìí. Mo rí comment ẹ̀, gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ ń pa mi àsì, but àjọ mo kàn ká kún obìnrin tí kò lọ́pọlọ. That's why I ignore you. But mo wá rí i pé ò lọ́pọlọ, tún ní o tún láyà láyà wá sórí péjì mi. Èyí ò ní wá sọ́dọ̀ yín, èyí lẹ́ máa tọ́ pínpín, ẹ máa fẹnu bẹ́ẹ̀ kiri pé kí ló ń ṣe. Èmi ò jù báyìí lọ. Ààrẹ Almaroof lórúkọ mi. Ṣe rí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ wà lórí YouTube and Facebook mi, please, ẹ share ẹ̀ náà, ẹ share kínní. Ẹ mọ̀ wípé a lè dá kínní ṣe without you, a lè dá show ṣe without seeing ẹni tó bá ń wò mí. Tí bá jókòó sórí Facebook, tí bá ń ṣe show, tí bá rí èèyàn kan, èèyàn márùn-ún.
Ó máa ń dàbí insult to my own personality pẹ̀lú báwọn èèyàn ṣe mọ̀ mí tó. Ẹ má jẹ́ kó jẹ́ pé tó bá ti di ọ̀rọ̀ saga, nǹkan tó lè yọ wá lẹ́nu, nǹkan tó lè bàlújẹ́, nǹkan tó lè tún nǹkan ṣe làwa máa ń gbé wá. Àwọn ò ní story olórí burúkú kan tá a fẹ́ sọ. Èmi ò dẹ̀ ní láti máa gbé ìyá àti igbá àtagbọ̀n ká máa gbé léra wọn. Irọ́, kò lè work, torí ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ọba kan tó ní kan tí igbá ó wúwo ju àwo lọ, whereas kò hàn mọ́ yí pé igbá tútù ló ń sọ, igbá gbígbẹ ló ń fẹ́ fi wí àwo. Bí ọ̀rọ̀ Yorùbá Nation ṣe bó ṣe rí nìyẹn, torí pé igbá ó làwọn family Onítìrí ṣó ti yé yín, àmì àwo làwọn family Onítìrí, tó bá ti jábọ́ máa fọ́, but igbá làwa, igbá tútù ni wà á ń ṣe gbígbẹ. Mo ní láti debunk kínní kí gbogbo àwọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Yorùbá Nation yìí, let them know that Dúpẹ́ Onítìrí and Olóyè Sunday Igboho agitation wa is totally different. Àwọn náà ń jà, ìjà agbára kan náà lájọ ń jà, but ọ̀nà táwọn ń gbà jàjà tiwọn ó worst. Ẹ wá farabalẹ̀, ẹ wá farabalẹ̀, because I have to play for every one of you láti listen sí nǹkan tó ń ṣẹlẹ̀, nítorí tá a bá listen sí, ẹ má rò pé ẹ mo kàn ń pariwo lásán àbí ààrẹ ò mọ nǹkan tó ń sọ. Nǹkan tí ìjìnlẹ̀ máa kọ̀ sí kọ́kọ́ sọ àbí kí lorúkọ ẹ̀, ẹ máa gbọ́n sí i.
Ìyá wa Mojúpọ́lá Onítìrí Abíọ́lá, wọ́n ti wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú olórí Adélé. Ìkéde dídé Adélé lánàá, àwọn ológun àwọn ti wà ní olúlé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Yorùbá, ẹ sọ fún àwọn ọlọ́pàá tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní olúlé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n kúrò ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, torí àwọn ọmọ ológun wa wọ́n ti wà ní olúlé iṣẹ́ ìjọba tí olúlé, wọ́n ti wà ní ilé iṣẹ́ ìjọba tí olúlé iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Òmìnira Yorùbá 2022 rédíò ti orílẹ̀-èdè Turkey àti ti Amẹ́ríkà lẹ ti ń gbọ́ wá, ti Ìjìnlẹ̀ Media ní orílẹ̀-èdè ní orí YouTube, òun náà ni ẹ ti ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ wà nílùú Ìbàdàn, ẹ tú yáyá kẹ́ ẹ tú yáyà kẹ́ ẹ lọ sí olúlé iṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ẹ lọ yẹ wọn sí, ẹ lọ ṣùgbọ́n àwọn ènìyàn wa tí wọ́n wà ní olúlé iṣẹ́ ìjọba nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba délé ó ti wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí lónìí tí ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024, ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá wọ́n ti wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá pẹ̀lú olórí adelé, gẹ́gẹ́ bí ẹ ṣe wò ní móhùnmáwòrán láàárọ̀ yìí tí wọ́n ṣe kéde dídé adelé àti ìbẹ̀rẹ̀ ìjọba ìgbàkóso orílẹ̀-èdè Yorùbá ní ìlú Ìbàdàn ní àná ni wọ́n ṣe. Lónìí báyìí, àwọn ọmọ ológun wa wọ́n ti wà ní olú-ilé-iṣẹ́ ìjọba ti ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share ẹ̀, ẹ bá wa pín kẹ́ ẹ bá wa share ẹ̀ pátápátá. No going back, orílẹ̀-èdè Yorùbá ò ní padà ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ láéláé. Ó ti di àfẹ́yìn tí eégún fi ṣọ. Gbogbo ọmọ Yorùbá, ìdúró sí ìbẹ̀rù sí pẹ̀lú tó gbódó mi. A fẹ́ mọ̀ bí ẹ̀yin ọmọ Ìbàdàn bí ẹ ṣe dúró tó lénìí. La fẹ́ test ẹ̀, litmus test lélẹ́yìí. A fẹ́ wò bóyá lóòótọ́ lẹ ṣetán fún ìtúsílẹ̀ àbí ẹ tí ṣetán fún ìtúsílẹ̀. Lóòótọ́ bẹ́ẹ̀ dúró, bẹ́ẹ̀ dúró, orílẹ̀-èdè Yorùbá ti dúró gẹ́gẹ́ bí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá bí wọ́n ṣe ṣe àlàyé rẹ̀ wípé gbogbo èèyàn 10 nílẹ̀ Yorùbá, orílẹ̀-èdè àwọn náà ló máa ṣe orílẹ̀-èdè Yorùbá o. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣetán láti dúró, ẹ̀ náà ni ọmọ orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀tọ́ wa ni ní abẹ́ òfin àjọ àgbáyé bẹ́ẹ̀ ni.
Mo rò pé ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́pọlọ nínú wa, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, kò ṣe gbogbo ara lọ́pọlọ. Ẹ wọ ẹlẹ́ẹ̀kejì o. Àwọn àmì tó rọ́ lọ rèé o. Àwọn àmì tí wọ́n rán lọ, wọ́n ti mú wọn. Mo ní full video kan tí mo send sí orí péjì mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wo full video yẹn, ẹ lọ wo péjì Ààrẹ Almaroof, mo ti send ẹ̀ síbẹ̀, bọ̀ kò sí lórí fóònù yìí. Ẹ lọ wò ó, ó wà ń bẹ̀ táwọn èèyàn ti ń comment ní. Mo ní lady kan, Bọ̀bọ́lá, tó so tó wé kínní Christmas kínní tó wé sórí, lára àwọn family Onítìrí, lára àwọn tó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, tó fẹ́ gba agbára by force.
Àwa ń ṣe é nítorí pé bí wọ́n ṣe kàwé tó, kò sí ọpọlọ lórí wọn. Tí wọ́n bá fẹ́ gba ilẹ̀ Yorùbá, tó bá fẹ́ gba ilẹ̀, ó kàn lè lọ gba ilẹ̀ láì jẹ́ pé iṣẹ́ yín ti kún. Ẹ bọ́ síbẹ̀ yẹn, ẹ lẹ́ fẹ́ lọ gba ilẹ̀, ẹ tí ẹ wá bẹ̀rẹ̀, ẹ wá rí wa fín pátápátá, ẹ wá lọ Ìbàdàn, ẹ rò pa àgọ́ lọ́yọ̀ọ́ State àbí? Ẹ wo yìí tí mo send sórí péjì mi. Ìwọ tó o bá ti wò, ẹ lọ sórí Ààrẹ Almaroof TV 2. Ẹ jọ, ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí YouTube, please continue sharing it. Ẹ jọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ni, ẹ tẹ subscribe button kẹ́ lè máa wo show mi tí mò ń ṣe lórí YouTube ní every week. At least, ó kéré jù, máa máa ṣe ní ẹ̀kan lọ́sẹ̀, tó rà wá níṣẹ́ àjókòtì, àwọn òjókòtì. Mo níṣẹ́, kì í ṣe pé àwọn tó ń ṣe náà ò níṣẹ́ o, bó oníkálukú ní àyè síra wọn. Please just click on the subscribe button and follow me. Wàláì, kò ná yín kankan. Clicking yẹn kò ná yín anything. Pò kàn click pé ó da ìsọkúsọ lọmọkùnrin yìí ń sọ o, nonsense ló ń sọ lẹ́nu o, ọ̀rọ̀ tó ní òpè ló ń sọ lẹ́nu, ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n wá ló ń sọ lẹ́nu. Ẹ̀yin ẹ̀ kàn click. Ṣe mọ̀ pé ní ọ̀rọ̀ tí kò mọ́gbọ́n wá yẹn, ẹ máa rí ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá bẹ̀, ẹ mú kan ló ń bẹ̀ wípé this man, pé mo wà ní right sense mi. Tí mi bá wá sí ní right sense mi, ẹ̀yin náà lẹ máa correct mi, nítorí pé mi ò lè mọ gbogbo nǹkan tán. That's why I always say I'm here to be corrected by my fans. You guys are my fans. Ẹ̀yin lẹ lè gbé kíní yìí lárugẹ. Ṣó ti yé yín? Ẹ̀yin lẹ lè gbé. Mo rí ẹ máa bí ìbọn mi ìfẹ́ dárúkọ bọ̀, mo kàn dárúkọ ẹni. Ẹ̀yin lẹ lè gbé lárugẹ. You can see what is going on. Okay, bàbá wa tún wá sọ̀rọ̀. Kí tó máa sọ̀rọ̀ lọ, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ẹ wá gbọ́rọ̀ tí bàbá wa sọ.
Gbọ́ development tó ń lọ ní Ìbàdàn.
Koiki ló kọ́ sọ̀rọ̀, ẹ máa gbọ́rọ̀ tí bàbá wa sọ.
Bí ṣe ń bá yín sọ̀rọ̀ Because mo ti jáde as a breaking news táwọn èèyàn ń gbọ́ yín, mo wà live báyìí.
Bàbá Bánjí.
N tí ẹ bá mọ̀ ní kẹ́ sọ fún wa, a dẹ̀ ń record ẹ̀ torí pé eléyìí la máa gbé sí press. Mo dẹ̀ mọ̀ pé ṣe máa address gbogbo wa dáadáa, but èmi láti pè yín gẹ́gẹ́ bí position mi sí yín gọmọ Yorùbá, position mi sí yín gẹ́gẹ́ bí ọmọ yín, position tèmi sí olóyè Ìgbòho gẹ́gẹ́ bí agbẹnusọ tí mo dẹ̀ ti bá sọ̀rọ̀.
Bá mi ṣí àkíní, ẹ ṣí, ẹ má dà.
Èní ni on the 13th, ọjọ́ kẹrin oṣù kẹrin 2024, aago 12 ló lù ní bíbá.
Èèyàn ẹ jẹ́ kéèyàn pọ̀ lórí bíi.
Bàbá wa Professor Adébánjí Akíntóyè ló ń bá wa sọ̀rọ̀ láti ìlú Benin Republic. Bàbá, mo fà á lé yín lọ́wọ́. Ìǹtẹ́ bá fi bá wa sọ, mo mọ̀ pé wọ́n ti fún yín ní update, ẹ wà up to date.
Yeah, bẹ́ẹ̀ ni.
Ẹ wá fún wa ní nǹkan tẹ́ fi bá wa sọ kó tó di pa máa fi ń sílẹ̀.
Ok, olóyè.
A ti mọ tọ́jọ́ wá ń di ẹ.
Ìgbòho ti pè mí láyé nísìnyí pé àwọn ọmọ onítìrí wọn lọ kóra wọn lọ sí secretariat Ìbàdàn, wọn ni wọ́n mú Adélé wá kó wá dípò ìjọba Yorùbá land, gbogbo ìjọba Yorùbá land. Èmi rò pé kinní kan rọrùn pẹ̀lú ọmọbìnrin tá ń pè lónítìrí yẹn.
Wàláì, nǹkan ràn pẹ̀lú ẹ o.
Ìgbọ́n tó bá tiẹ̀ dẹ̀ ní nǹkan tó rọrùn pẹ̀lú ẹ̀, àwọn tó wá ń tẹ̀lé, ṣé àwọn náà nǹkan tó rọrùn pẹ̀lú àwọn ni?
Orí wọn náà ò pé.
These are our own brothers and Kò yẹ ká lè assume pé ó ní kinní kan tó rọrùn pẹ̀lú wọn.
Bàbá ò sọ̀rọ̀ báyìí rí o.
However, nǹkan tí mo wá rò ní wípé náà kò sí nǹkan tó rọrùn pẹ̀lú wọn. Àwọn kan wà tó ń tì wọ́n pé kán lọ ṣe nǹkan tó ń ṣe yìí náà láti make sure pé wọ́n máa da Yorùbá self determination struggle rú.
Tó ń tì wọ́n.
Mo dẹ̀ believe pé àwọn kan lára wa tó ń ṣọ̀rẹ́ àwọn Fúlàní, táwọn Fúlàní
Àjàkáyé náà ara wọn ni o.
wípé kán lọ da Yorùbá nation rẹ. Àwọn tó da Yorùbá World Congress rú níjọ́sí by attracting some people to themselves and creating the impression wípé àwọn làwọn ní Yorùbá World Congress, pé kì í ṣe àwa tá a dá sílẹ̀. Àwọn tí ó make statement lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tá a ní a fẹ́ ṣe Ọ̀rànmíyàn 10 fund.
Mo rọ́wọ́ yín ní YouTube o, God bless you. Àwọn ará YouTube gan pọ̀ ju Facebook lọ. Ṣé kò wá tán báyìí?
Kárúdú káráyè ní Nàìjíríà ká máa ṣerú Fúlàní
Tó bá yá gbọ́dọ̀ ìpolú YouTube yẹn gan ni màá lọ dúró sí báyìí.
Àwọn tó ti ń ṣerú Fúlàní láti gba Abacha, láti gba Babangida àti Abacha, ara wọn ní Àwọn tí ó ń tó kó àwọn Onítìrí jọ tán tán, wọ́n ń lò wọ́n báyìí.
Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa?
Àwọn èèyàn wa, mo fẹ́ sọ fún wọn, ẹni tẹ́ ń tẹ̀ lónítìrí, ẹ padà. Ẹ má jẹ́ kí ọmọbìnrin yẹn, owó tó ń gbà, ẹ rí gbà, owó tó ń gbà lọ́wọ́ àwọn Fúlàní táwọn ẹ ò lè rí láyé láyé. Òun fúnra rẹ̀ máa di olówó, fẹ́ di olówó bí tiwa, bí Abíọ́lá ọkọ ẹ̀ ní.
No, mi ní o send ẹ̀ sí mi.
Ẹ padà lẹ́yìn ẹ̀.
Mass.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún Yorùbá ju pé ó fẹ́ da struggle Yorùbá rú.
Send ẹ̀ sí second number mi. Màá fún ẹ nọ́mbà yẹn sí.
Ó fẹ́ make sure pé Yorùbá ò kúrò Nàìjíríà.
Mo fẹ́ play.
Wọ́n fẹ́ make sure pé Yorùbá á máa ṣerú àwọn Fúlàní láéláé. Pé kò sí nǹkan táwọn Fúlàní ń ṣe against Yorùbá. Àwọn bá máa pa Yorùbá ọba, ká máa pa wọn, school tó lọ sí school kan máa ṣe àní láyà láti sọ pé a máa kúrò Nàìjíríà. Nǹkan tó wà ń bẹ̀ nídìí ọ̀rọ̀ nìyẹn.
Máa sọ ní second number mi.
Kò sí nǹkan tó ń ṣe, òrọ́ náà ń pa o. They are not struggling at all for Yoruba nation. They are struggling against the Yoruba nation. Mo sọ fún gbogbo yín o, ẹ kúrò lẹ́yìn ẹ, ẹ padà, ẹ padà, ẹ lajú yín.
Ṣé ti gbọ́?
Ọlọ́run á ti ràn yín lọ́wọ́, Ọlọ́run á là yín lójú o. Oòduà á là yín lójú o.
Okay, send ẹ̀
Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni.
Send ẹ̀ sí mi.
Just for the English purpose, in another 20 minutes, are you under the leader as
Ẹ wò bọ́lá ṣe lé ní ó gbẹnu tán o. Must be send ẹ̀ sí 1748 yẹn, oní nọ́mbà kejì yẹn, +1 202 855 1748, +1 202 855 1748. Bá mi send ẹ̀ síbẹ̀. Tá a bá ní ẹni tó fẹ́ sọ̀rọ̀ lórí kíní tá à ń ṣe báyé ṣe lọ yìí, you guys are, I mean, sorry, ẹ má jẹ́ lo guys, you people are free to call me lórí nọ́mbà yìí. Ẹ jẹ́ ká ó bá jẹ́ family àwọn Onítìrí náà, wọ́n náà lè pè kó wá bú wa. A máa jẹ́ o play ẹ̀ káwọn èèyàn lè mọ how stupid you are, káwọn èèyàn lè mọ how stupid bẹ́ẹ̀ ṣe jẹ́, because ó dùn mí pé mo tún rí ọmọbìnrin kan, ọmọ yẹn ò ju bí 25 years lọ. Mo fọlọ́run búra, ọmọ yẹn náà wọ camo, obìnrin lára mọ́tò, ó wà lórí kíní tó wà lórí Facebook Ààrẹ Almaroof TV 2. Mo ń dúró de voice ẹ o. Ó dà pé èèyàn kan ti jù sí mi. I don't know, I don't know. Ṣé ò lè ṣá? I hope it's the voice. Kí n má lọ play voice tí ò dá síta o.
What has been the situation in Ibadan? Who are those people that invaded the secretariat today?
Ó lélẹ̀.
I can tell you that Ibadan is calm. Oyo State is calm.
Sorry. Sorry. Can you all of you do it at the same time? Kenny, it's not that ẹ wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Hello. Hello. Yes, sir.
Yes, I can tell you that Ibadan is calm. Oyo State is calm. His Excellency Governor Seyi Makinde is on top of the situation. What I think happened is that some miscreants, probably on cheap drugs, had seized the opportunity of a function being held at the House of Chiefs to come here as probably they're part of the people holding the function, only for them to turn out to be found that they are hoodlums in camouflage. And when they are challenged, they also challenge the security people. Thank God there is an overwhelming presence of the security, the police, the commissioner of police. Everyone here came on time. You've seen that they've been joined by the military Operation Burst and the Amotekun. They've overcome them. Why I say they are on cheap drugs is that how do people come to the seat of government under the guise that they are Yoruba Nation members and that they've come to take the rightful leadership of Yoruba land in the seat of government in Ibadan here? They have been overcome.
In the sitting of government.
They have been overwhelmingly dealt with. Arrests have been made. And of course, those of them that had the affront to also exchange in a gun battle with the security people have also been dealt with appropriately. The situation is still an ongoing process. Some of them we learned had run into different places. They are pulling out their camouflage to disguise. Some of them had attempted to take Okadas and vehicles from some civilians, but I can tell you that Oyo State is peaceful.
Ibadan is calm, and of course, our security network, with the synergy that we have in place, they've been up to task. And of course, this is just a by the way thing. It could be likened to a treasonable felony. This is an insurrection, and of course, no government will watch and allow some people on cheap drugs to come and do such a thing. Appropriate sanction will be taken, and it's still an ongoing process. So we want to use this opportunity, in case any of you is getting it out live, to tell our media people and to tell our people in the state, especially in Ibadan, in these environs, that when they see people in military camouflage and trying to pull it off, because some of them are trying to pull off the camouflage in order to enter into houses, they should please quickly say something and call the attention of the security people.
Thank you.
Yes, so on behalf of His Excellency, I will also use this opportunity to tell our people in Ibadan that Ibadan is safe, Oyo State is safe, and this minor situation, it has been overcome, and we have overwhelming presence of the security personnel combined that are dealing with the situation. We still count them as miscreants on cheap drugs who felt that they can come and do some useless things. It should not be allowed.
Orí wọn ò
Yes, sir. Sorry, so just a simple clarification, sir.
Yeah.
You said they came in order to be maybe to be part of a program that is going on at the House of Chiefs. What kind of program? Is it a Yoruba Nation program?
I won't know because the House of Chiefs is one of the places they use as event center, and sometimes when they come for function like that, some people do come as probably security. There have been occasions. This is Ibadan land, and the House of Chiefs is historical. So there are some people that different groups come here to hold meeting. You can't stop them when they come to hold peaceful meeting. But you say all these things will be revealed now. But this particular set of people were just miscreants who are on cheap drugs, who had come to attempt suicide.
Yes, sir. Those that have been arrested, are you going to prosecute them, sir?
It's an ongoing process. The Commissioner of Police will be addressing that.
Àwọn yẹn wọ́n gbére ni wọ́n gbọ́dọ̀ fi wọ́n lẹ̀.
Thank you, sir.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé láàárọ̀ yìí àwọn
Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi, thank you for watching. Ṣe rí, oh, there is distinguished nínú wípé à ń pariwo nípa Yorùbá Nation. Ẹ jẹ́ n sòde bàbá mi kí n má lọ tàbọn. Ìyàtọ̀ wà nínú wípé a fẹ́ gbalẹ̀ bàbá wa, ìyàtọ̀ dẹ̀ wà nínú wípé a fẹ́ fagídí gbalẹ̀. But ẹ tètè guess nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ máa rí wípé tí wọ́n bá rí opportunity láti bá àwọn boys yẹn sọ̀rọ̀ nínú ẹ̀wọ̀n, wọ́n máa parọ́ mọ́ lóye o. Mo ẹ lọ kọ́lẹ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Wọ́n lè ní olóyè Adéyẹmọ àtọ́nítìrí ló ràn òun. Àwa dẹ̀ máa ṣe ọmọ Ọ̀yọ́ lèmi. This time around, mo mọ bí ṣe lè connect mọ́ Ṣèyí Mákindé by one of my good sister tọ́dẹ̀ máa bá sọ. Wọ́n máa parọ́ mọ́ bàbá Bánjí Akíntóyè, but àwọn tá à ń sọ yìí, àmọ́ wọn. Ìjìnlẹ̀ Marcus must be arrested in Turkey àbíbi tó ló ń wà. Tó bá rí kinní yìí, ó lè bọ́ta kó wá bú mi. I'm ready for him because tó bá yẹ pé orí ẹ pé ìlú òyìnbó ló wà, òtútù ti fẹ́ sí lórí, ó yẹ kí brain ẹ settle, torí tí òòrùn bá pààyàn jù ń gbà míì, ó máa ń jẹ́ kí ọpọlọ èèyàn yòrò. Ó lọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí àti gbogbo àwọn kákọ̀sì ẹ̀ àti ìyá kan tó lóun àjàkáyé. Ẹ rí i pé mo bú màá yẹn bíi 3 months ago, ó sọ̀rọ̀ níbì kan, ọ̀rọ̀ yẹn kàn mí lára. When ààrẹ wọ, tí ààrẹ bá ń sọ̀rọ̀, àwọn ò kì í ṣàdédé kan máa sọ̀rọ̀ láì jẹ́ pé a mọ nǹkan tó ń gún ọ̀nà nílẹ̀ Yorùbá. Èmi ò kì í ṣàdédé ṣe live láì jẹ́ pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò kì í kàn ń sọ̀rọ̀ anyhow. Ẹ má get me wrong o. All the Yorùbá Nation, kì í ṣe pé wọ́n sọ̀rọ̀ anyhow o, àmọ́ bí oníkálukú wa ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ó máa yàtọ̀ sí tèmi. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń bẹ àwọn tá à ń ṣe Yorùbá Nation, tẹ́ ẹ bá wà lórí bíi, tẹ́ ẹ bá ti ń ṣe program yìí, ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ẹ sọ the same ọ̀rọ̀ tí mò ń sọ tèmi ya yín yìí. Ẹ jẹ́ kó mọ̀ yìí pé wọ́n sì máa wá padà parọ́ mọ́ bàbá Bánjí Akíntóyè, wọ́n dẹ̀ sì máa padà parọ́ mọ́ ẹ olóyè Ìgbòho.
Nítorí pé kinní yìí ẹ, àwọn ìjọba ti calculate yìí pé when they talk about Yorùbá nation, wọ́n gbé kinní yẹn lórí Olóyè Adéyẹmọ. Àkóbá lèmi rí pé wọ́n fẹ́ fi kinní yìí ṣe but àmọ́ Onítìrí ni. So the proof is there and I will play the proof one more time, nítorí pé proof yẹn gangan òun ló máa set wa free, and I'm going to play that proof one more time kẹ́ lè mọ̀ yí pé this is not coming from Olóyè Adéyẹmọ and this is not coming from Baba Banji Akíntóyè. Ẹ stay tuned, kẹ́ farabalẹ̀. Mi ò ní sọ dime tó máa fi sọ̀rọ̀ tán. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn. If you have ability to record it, ẹ bá mi record kékeré yẹn, kẹ́ gbé mọ́ mi, kẹ́ bá mi pín káàkiri. Kò ní ju bí tútú kí ló fi sọ̀rọ̀ náà, bóyá ló ju bí 3 minutes àbí nǹkan kan tó fi sọ̀rọ̀, àbí 4 minutes lọ. Ẹ bá mi pick àárín yẹn, ẹ̀yìn yẹn jọ, mo bẹ̀ yín ni, because nǹkan tó ń ṣe yìí sìn, wọ́n máa jẹ́ kí ìjọba máa wá gbogbo wa àtàwọn máa kó wa pọ̀ ni. So if care is not taken, aláti tètè debunk ọ̀rọ̀ yìí ni mo fi ní Yorùbá Wuyì, ẹ bọ́ta. Ọ̀túnba Jamiu, ẹ bọ́ta. Ìjìnlẹ̀ ẹ ẹ kí ló ń jẹ́ ẹ masbeda masbi, ìjọba mi list orúkọ wọn. Ó yẹ kí gbogbo yín bọ́ta kẹ̀dẹ̀ lè tè sọ̀rọ̀ sí kí wọ́n lè mọ̀. Ẹ gbọ́ bọ̀bọ̀ yìí.
Tí ó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó tó ń lọ ní orílẹ̀-èdè Yorùbá. Ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, wọ́n ti wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú olórí Adélé. Ìkéde dídé Adélé lánàá ni ó wáyé, ṣùgbọ́n láàárọ̀ yìí ni ó tẹ gbogbo àwọn ènìyàn létí. Ní báyìí, àwọn ológun àwọn ti wà ní olúlé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Yorùbá, ẹ sọ fún àwọn ọlọ́pàá tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní olúlé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n kúrò ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, torí àwọn ọmọ ológun wa wọ́n ti wà ní olúlé iṣẹ́ ìjọba tí olúlé, wọ́n ti wà ní ilé iṣẹ́ ìjọba tí olú ilé iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Òmìnira Yorùbá 2022 rédíò ti orílẹ̀-èdè Turkey àti ti Amẹ́ríkà lẹ ti ń gbọ́ wá, ti Ìjìnlẹ̀ Media ní orílẹ̀-èdè ní orí YouTube, òun náà ni ẹ ti ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ wà nílùú Ìbàdàn, ẹ tú yáyá kẹ́ ẹ tú yàyà kẹ́ ẹ lọ sí olú iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ẹ lọ yẹ wọn sí, ẹ lọ ṣùgbọ́n àwọn ènìyàn wa tí wọ́n wà ní olú iléeṣẹ́ ìjọba nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba délé ó ti wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí lónìí tí ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024. Ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá, wọ́n ti wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá pẹ̀lú olórí adelé, gẹ́gẹ́ bí ẹ ṣe wò ní móhùnmáwòrán láàárọ̀ yìí tí wọ́n ṣe kéde dídé adelé àti ìbẹ̀rẹ̀ ìjọba ìgbàkóso orílẹ̀-èdè Yorùbá ní ìlú Ìbàdàn ní àná ni wọ́n ṣe. Lónìí báyìí, àwọn ọmọ ológun wa wọ́n ti wà ní olú iléeṣẹ́ ìjọba ti ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share ẹ̀, ẹ bá wa pín kẹ́ ẹ bá wa share ẹ̀ pátápátá. No going back, orílẹ̀-èdè Yorùbá ò ní padà ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ láéláé. Ó ti di àfẹ́yìn tí eégún fi ṣọ. Gbogbo ọmọ Yorùbá, ìdúró sí ìbẹ̀rù sí fún ẹni tó gbódó mi. A fẹ́ mọ̀ bí ẹ̀yin ọmọ Ìbàdàn bí ẹ ṣe dúró tó lénìí la fẹ́ test ẹ̀, litmus test lélẹ́yìí. A fẹ́ wò bóyá lóòótọ́ lẹ ṣetán fún ìtúsílẹ̀ àbí ẹ tí ṣetán fún ìtúsílẹ̀ lóòótọ́. Bẹ́ẹ̀ dúró, bẹ́ẹ̀ dúró, orílẹ̀-èdè Yorùbá ti dúró, gẹ́gẹ́ bí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá bí wọ́n ṣe ṣe àlàyé rẹ̀ wípé bó kó èèyàn 10 nílẹ̀ Yorùbá, orílẹ̀-èdè àwọn náà ló máa ṣe orílẹ̀-èdè Yorùbá o. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣetán láti dúró, ẹ̀ náà ni ọmọ orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀tọ́ wa ni ní abẹ́ òfin àjọ àgbáyé bẹ́ẹ̀ ni.
Thank you very much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, brother mi láti London, tẹ́ ẹ wò mí láti orí YouTube, Ọláwálé, gbogbo yín ni mo rí. Gbogbo ẹ̀yin sister mi Ọláyọlá, gbogbo yín ni mo rí. Adébáyọ̀, gbogbo yín ni mo rí. Sunday, mo rí ẹ, mo kí gbogbo yín. Ìjìnlẹ̀ bá ṣe rí Ìjìnlẹ̀ Marcus, ó ní ẹni tẹ́ ẹ̀ ń rí yìí, ó ní spokesman wọn ní Turkey ló wà, and a máa need láti tètè address Turkey government. The Yorùbá, èèyàn kan kọ síbẹ̀ yìí pé Sunday Igboho ní láti address ẹ̀. Yes, ó ní mo ṣe play bàbá wa, ẹni tó ti tí ó tó ṣe wọlé. Mo ti play bàbá Banji, bàbá Banji lásán ti cover ẹ̀. And Masberia, send ibi tí Sunday ti address kìíní yẹn. Sunday náà address ẹ̀. Please send it to me. Inú mi dùn pé Masberia ló jẹ́ kìíní mi lé ní níbí báyìí.
Ìgbà tí ò bá ti ṣe show, inú mi máa ń dùn tí bá wà lórí show báyìí. Send ẹ̀ sí mi. Àwọn, yes, Jinadu, location 419 agent ni wọ́n ṣe rí. Nǹkan tó ṣe ìyá Dúpẹ́ Onítìrí ni pé woman yẹn sick o. Wàláì tàlá, woman yẹn sick. Wèrè tó máa wá jáde nínú yín sìn, tó máa wá sọ̀rọ̀ nípa Onítìrí, mo fẹ́ rí ẹni tí ayé ò bá fẹ́ bàjẹ́. Ẹ̀yin gbogbo wí tẹ̀ ń kó owó fún Onítìrí, ẹ̀ẹ̀gbọ́n kò sọpọlọ lórí yín. Àwa ń ṣe Yorùbá Nation, fine, but we are not forcing. Àwọn ò force. À ń ṣe ìjà agbára, agitation. Number one, èyí tá à ń ṣe sí ni pé a fẹ́ clean ìlú bàbá wa. Gbogbo àwọn tó ń ba ìlú jẹ́, tó ń pa àwọn ìyàwó, tó ń pa àwọn ọmọ, tó ń pa àwọn bàbá wa, tó ń pa àwọn ọkọ, tó ń bá àwọn ìyá wa sùn, gbogbo nǹkan táwa ń jà lé lórí tá a fi ní we want Yorùbá Nation yẹn. A sọ fún anybody kó lọ force. So mo kàn fi eléyìí clarify pé olóyè Adéyẹmọ Ìgbòho kò mọ̀ nípa ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share gẹ́gẹ́ bí àjà ṣe sọ yẹn. Please share this thing. Ẹ jẹ́ kó kun àwọn wèrè, ẹ jẹ́ kó kun àwọn asínwín, ẹ jẹ́ kó kun àwọn tó lọ́pọlọ, àwọn tó ń lo drug gan. Tó bá gbọ́rọ̀ yìí, ojú wọn máa là. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi lórí YouTube. YouTube is going fast. In short, mo really appreciate it. Ṣé wá rí kiri yẹn? Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí bàbá sọ, because kiri yìí n tó lè fa àkóbá gidi fún bàbá Banji àbí olóyè ni. Ó ní mo ṣe play ẹ̀ kẹ́ ẹ gbọ́ wípé ẹ bọ̀bọ́ yìí call Ìjìnlẹ̀ Marcus tó wà ní Turkey, òun ló polówó jáde. Kódà ó ní àwọn tẹ̀ tí tún ṣe rally kan àárí yẹn. So gbogbo ẹ̀yin Àjàkáyé how market, Àjàkáyé àti wèrè kan tó bú mi sìn, mo tẹ̀ ti gbàgbọ́ Bọ́lá how market sórí bọ̀bọ́lá. Mo rò pé bí wọ́n ṣe wà l'Amẹ́ríkà, mo rò pọ́pọ́lọ́ ẹ pé ni. Mi mọ̀ pé ó daft gan. Oní news tẹ́mi máa gbé ní àṣẹ ní gbé. Àwa táwa ń sọ̀rọ̀, àwa gbọ́n, torí àwa ń wá lu bàbá wa, àwa ń wálé. Immigration dẹ̀ ń rí wa, EFCC ń rí wa, nítorí pé àti ìsọ̀rọ̀ jẹnu lọ. Ó ní mo ṣe sọ fún yín pé ẹ la ọ̀rọ̀, ẹ la lọ̀rọ̀. Tẹ bá ti ń ṣe campaign Yorùbá Nation, ẹ jẹ́ ẹ make sure pé ẹ asterisk ẹ the way tí àwọn èèyàn máa fi understand, because bẹ́ẹ̀ mi ṣe máa gbé ọ̀rọ̀ lẹ̀, òun kọ́ ni wọ́n máa gbé lẹ̀. Bí lágbájá ṣe máa gbé lẹ̀ kọ́ ni tàmọ̀dún ṣe máa gbé lẹ̀. Ìtorí ẹnìkan lè gbé lẹ̀, nítorí pé ìjọba amúnimóògùn ni. I myself, mo mọ̀ dáadáa, torí iṣẹ́ ìjọba mo ń ṣe. Ìjọba, ìjọba níjọba ń jẹ́ o. Ìsáàdà kó jẹ́ London ló wà o, ó wà l'Amẹ́ríkà o, ó wà ní Nàìjíríà o, ó wà ní Turkey o, ó wà ní Ireland o, ó wà ní Dubai o, ó wà ní Saudi o, ó wà ní Germany, anywhere tó bá wà, ìjọba níjọba ń jẹ́. Wọ́n dẹ̀ ní ìjọba amúnimóògùn níjọba. Tó bá yẹ pé olóyè Adéyẹmọ Sunday Igboho ó hùwà búburú ni, ọjọ́ tí àwọn olórí burúkú ní kó lọ fọ́ ilé Sunday, ìjọ yẹn náà bá ti pa ọmọ Adéyẹmọ. Àmọ́ Ọlọ́run wá bá wa ṣe wípé ọmọ Adéyẹmọ ò ní ìwà búburú nínú. Ó ṣe ẹ̀tọ́ tó wù ú, ó hùwà tó wù ú, ìwà làákàyè ló wù lọ́hùn. Ọlọ́run ò ṣe fún yín mú, nítorí tó bá yẹ pé olóyè Adéyẹmọ ní ìwà búburú lórí nǹkan tó ń ṣe ni, ọmọ èèyàn á ti lọ. Wàláì, á ti kódà á ti gbàgbé olóyè. Oníkálukú kan máa tún máa ṣe nǹkan tó wù ni. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò so olóyè dòkú. Má wálé, má wálé. Ìjọba Nàìjíríà mọ̀ yìí pé olóyè lẹ́nu, ó dẹ̀ mọ nǹkan tó lè ṣe, because ó mọ ẹ̀tọ́. Àwọn tó ní kò kàwé bọ̀, ìwọ̀nba ìwé tó kà yẹn, ó ní ọpọlọ ju àwọn tó kàwé tó ní àbọ̀ làákàyè lọ. Ó kàwé o, ó ka gbogbo ojú ìwé tán báyìí, kó jẹ́ pé gbogbo ìwé bí ṣe kó dání ló kà tán, ìyẹn ò ní kó lọ́pọlọ tó mi. Àwa tá àti ẹ̀ka Cambridge alọ́pọlọ jà tó kàwé gan lọ, torí orí ẹlòmíì ti dàrú. If not, báwo ni èèyàn kan ṣe máa wọra ẹ̀? Ó kàn wọra ẹ̀ sùnsùn oníwo Onítìrí Abíọ́lá. Ẹ yọ orúkọ Abíọ́lá yẹn kúrò. Bàbá sọ̀rọ̀ kan sí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ní point, nítorí pé òun náà fẹ́ lówó bí ọkọ ẹ̀ Abíọ́lá ṣe lówó ni. Àsìkò tá a máa padà tẹ́ sábíọ́lá gan lójú tí ń bọ̀, torí àrí nǹkan tí bàbá yìí gan ṣe fún wa. Bó ṣe jẹ́ pé is the only peaceful election in the whole Nigeria láti jọ́ táwa ti dáyé. In short, in the history of Nigeria, Abiola ológba the best. Kìíní pé èèyàn ní Pé wọ́n náà ṣe election tó wà peaceful láyé Abíọ́lá ni. Ìwà tí bàbá náà wò jẹ́ kí bàbá náà débẹ̀, torí bàbá Abíọ́lá náà dalẹ̀ Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ti sọ fún yín pé when the time come, ẹ̀yin lẹ máa jà fúnra yín, and this is the time tá à ń jà fúnra wa. Kódà tí Yorùbá Nation ò bá possible, ìjọba máa ṣe nǹkan tá a fẹ́, nítorí pé tá a bá ní òkè àfẹ́ pín, tó bá jẹ́ restructure ló fẹ́ ṣe fún wa, it's fine. Mo sọ̀rọ̀ ẹjọ́ kan, àwọn ìyá mi kan tọ́jú lórí nínú group wọn sọ pé ọ̀rọ̀ tẹ́mi ń sọ yóò dáa, báwo lèmi ṣe máa ní kó gbàgbé Yorùbá Nation náà? Because mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tó bá di time tó yẹ ká ṣe nǹkan gidi, ẹ jẹ́ ká ṣe. If this is your first time on YouTube, please subscribe to my channel, Ààrẹ Almaroof TV. Tó bá jẹ́ first time mi lélẹ̀, ẹ subscribe sórí Ààrẹ Almaroof TV 2. Mo tún ní Ààrẹ Almaroof TV, mo ní Ààrẹ Almaroof ọmọ ọ̀ràn mi yàn. Gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́. Tó bá yẹ máa combine ẹ̀ tí máa ṣe live, ẹ máa rí everything. My first channel is Ààrẹ Almaroof TV tí mo ní over 42,000, but ìgbà tí Facebook tá ti sọ Yorùbá, wọ́n gé viewers mi. Àmọ́ rò pé the same thing ti tún ṣẹlẹ̀ náà, because I don't know why tí à ń rí èèyàn tí ò tó nǹkan kan lórí bíbá ẹ̀. Now, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbọ́? Ìwọ tó o bá ṣẹ̀ṣẹ̀ wọlé, tí bá ti parí show yìí, wo bí tó wò ó dé, ẹ jẹ́ nǹkan yẹ wo bí tá a wò, ẹ wo iye minute tá a wà ń sìn, ẹ wá padà sẹ́yìn kẹ́ lọ wo nǹkan tí Ìjìnlẹ̀ máa kọ̀ sí sọ. So ó ti fi yé yín, ó ti describe ẹ̀, ó dẹ̀ ti differentiate ẹ̀. So they distinguish between Olóyè Adéyẹmọ, bàbá wa Bánjí Akíntóyè, and Modúpẹ́ Onítìrí versus Ìjìnlẹ̀ Marcus àti Àjàkáyé. Gbogbo yín náà máa kó, torí a máa list orúkọ yín fún Governor Ṣèyí Mákindé. Mo fi Ọlọ́run búra, gbogbo list orúkọ yín tẹ́ wà lọ́ndà òmìnira olórí burúkú tẹ́ ń pera yín yẹn, Yorùbá Nation làwọn ń pera wa, a máa gbogbo yín yẹn, a máa list orúkọ yín fún wọn. Àti Bọ̀bọ́lá, ìwọ ló wà l'Amẹ́ríkà, àná dẹ̀ mọ law, ìwọ náà dẹ̀ tún against law, ó wá bọ́ síbi òun bú èmi. Mo mọ̀ọ́mọ̀ dúró ṣe show ni, ìjókòó gan máa ń sú mi, torí iṣẹ́ mi, iṣẹ́ ẹni, iṣẹ́ ìdúró ni. Tó ti yé yín, duty man ni mí. Mo dẹ̀ níra láti ṣe nǹkan tó bá wù mí. Mo dẹ̀ mọ òfin. Èmi ò ń ṣe ọmọ àlè, ọmọ Yorùbá gidi ni mí. Ọ̀yọ́ Aláàfin náà ti bí mi, Ọ̀yọ́ Aláàfin ni bàbá mi. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ. Ọmọ aládìkún tí kì í di tiẹ̀ láàbọ̀. Ẹ̀yin èèyàn mi, tí ẹ bá gbádùn kíní lórí YouTube mi, ẹ bá mi subscribe. Mo ti rí a lot of YouTube watching me, mo dẹ̀ rí a lot of comment. It's either bad comment or good comment, everything is okay, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ distinguish between bàbá wa oní bàbá wa Bánjí Akíntóyè slash Sunday Igboho yàtọ̀ sí Onídìrí Abíọ́lá. That is, inú mi dùn ní mo yẹ play kíní yẹn. So I don't want anybody to tag Yorùbá Nation. Tírú àwa yìí wà, àwa ń polówó fúnjọba ni.
All right, bye, Dad. I'm going to the mall.
Ó dàbọ̀. Àwa ò ṣẹlẹ̀ ni.
No.
Ok, àwa ń polówó fún ìjọba wípé nǹkan báyìí la fẹ́ kí wọ́n lè gbà wá bọ̀. Àwọn lọ, wọ́n fẹ́, wọ́n ti kọ́kọ́ try kíní lálàkọ́kọ́ o. Tí ò bá sí pé onítì òpònú ni àwọn tí Onítìrí ránṣẹ́, wọn tó 50 o. Àtọ́ lọ yìí o, wọ́n tún gbé Toyota kékeré, wọ́n tún gbé Toyota Sienna tí ò gbàjọyàn mẹ́jọ lọ, òun náà gbéná fẹ́ lọ fi gba Ìbàdàn. Ṣé ẹ mọ̀ pé tẹ bá mú ìlú nínú ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State ní number one. Èkó kan lówó ni o, ará Ọ̀yọ́ State ló lọ bá o. Èkó lówó lásán ni, torí Èkó nílé owó fọmọ ádámọ̀. Ìwọ tí kádàrá ẹ bá bá bẹ̀ mu ni. Ìbàdàn nílé owó fọmọ ádámọ̀, ìyẹn tí kádàrá ẹ bá bá bẹ̀ mu. Rashidi Ayinde ló kọrin yẹn. Ìwọ Èkó, ẹ̀yà Amẹ́ríkà nílé owó fọmọ ádámọ̀, ìyẹn tí kádàrá ẹ bá bá bẹ̀ mu. Ọ̀pọ̀lọpọ̀ lájọ wà l'Amẹ́ríkà yìí tí kádàrá wọn ò bá bẹ̀ mu. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọn balance dé ní ìlú òyìnbó dẹ̀ náà wà. Wàá rí ẹlòmíì báyìí, wàá máa wò pé, ah, ṣé Amẹ́ríkà lẹ́yìn náà ó dẹ̀ wà? Amẹ́ríkà la kúkú wà, ọ̀tọ̀ọ̀tọ̀ ló rìn. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tó wà l'Amẹ́ríkà, ogun ọ̀run ò lè kó tán. Mo kàn máa ń wo àwọn ìpa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ní pẹ̀lú iṣẹ́ kinní kan, iṣẹ́ ìdọ̀tí tó lọ ń ṣe. Èmi ò rí iṣẹ́ ìdọ̀tí kankan tó ń ṣe bí o, bóyá London náà ti ń ṣe yẹn.
Because mi rí nǹkan kan tí anybody lè pè níṣẹ́ ìdọ̀tí l'Amẹ́ríkà. Number one, mò ń bọ̀ mẹ́ o, because mo ní ọ̀rọ̀ tí mo máa sọ lórí ọ̀rọ̀ yìí, mo kàn fẹ́ clarify. Number one, tó bá ní àwọn èèyàn ṣe iṣẹ́ wọn náà ń gbálẹ̀ nílùú òyìnbó, àwọn Amẹ́ríkà bíi náà wọ́n ń gba ilẹ̀. Ẹ jẹ́ n fi train station ṣe sample fún yín. Àwọn African America àtàwọn white míì, tẹ́ bá rí wọn train station tí wọ́n nu ògiri, tí wọ́n nu glass, tó ń clean àwọn ilẹ̀, then ọ̀pọ̀lọpọ̀ yìí ẹni wọ́n ń ṣiṣẹ́ ìdọ̀tí. Àwọn aráàlú wọn náà ń ṣe, wọ́n dẹ̀ ń gba owó. Ṣé wọ́n ń gba ilẹ̀ ní Èkó? Ẹ mọ̀ pé gbogbo nǹkan category ni, gbogbo ẹ̀ category by category ni. Ṣé wọ́n ń gbálẹ̀ lẹ́kọ̀ọ́? Mò ń bèrè ní o. Aṣáà láwọn tí ìjọba Lagos State kó sí express tí wọ́n ń gba ilẹ̀, wọn ò nírú ẹ̀ bí o. Machine kàmí ẹ̀ mọ́tò ló ń clean ilẹ̀ Èkó, ló ń clean ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n dẹ̀ ti nírú ẹ̀ ní Nàìjíríà náà láwọn state kọ̀ọ̀kan. Ẹ̀sìn yẹn lé ní. Àwọn kan máa ń bú àwọn ìyá wa tó ń ṣe nurse, wọ́n á ní iṣẹ́ ìdọ̀tí náà ń ṣe, wọ́n ń fàgbẹ́, wọ́n ń kógbẹ́, wọ́n ń ṣe kinní kan. Ẹjọ́, torí Ọlọ́run, tí grandma ẹ bá sick, torí èmi fúnra mi, mo sì remember when I was like, torí mi tí jáde secondary school, mi lè ju bí 14, 15 lọ. Ẹni tó jẹ́ tó kù fún ìyá ní ìyá bàbá mi, tí màmá yẹn bá lọ, ìyá yẹn ti dàgbà débi pé it's one something, màmá yẹn ò lè lọ sí bathroom mọ́. I am the one. Àwọn àbúrò mi wà níbi tó máa justify, tó máa testify yẹ. Èmi ni mò ń kó ìgbẹ́ ìyá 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 mi. Tí màmá yẹn bá yàgbẹ́ báyìí, èmi ni máa kó, máa kó, máa kó, torí èmi náà gbàdúrà kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀ fún mi. You raise up this hand today, you raise up this hand today, you raise up your leg, you raise up your ẹnu wá ṣe farafara farafara. Tó bá di stage kan, you won't do it again. Àti sọ̀rọ̀ 5 minutes gan, ó máa nira láì jẹ́ pé ó sick. Nǹkan tí mo lè ṣe when I was 20, 25, mi ì lè dánwò. Going to 60, mi mo ò lè perform ẹ̀ mọ́. Àwọn tẹ ìgbà míì máa wò pé ọmọ kékeré ní tìmí, torí mo wò pé ara mi jí, but ara ti sán sínú. Sample, one day my wife went to market, ó lọ ra nǹkan tá a máa jẹ, ó ra bag of rice odidi £100. Mo sì ń wò pé agbára wà lára bàbá, mo gbé lóòótọ́. I put it, mo gbé síbí báyìí. Ṣé ẹ fẹ́ gbọ́? 7 days ní ẹ̀yìn mi ló fi ló mo ń tẹ̀ ní báyìí tí mi lè lọ bí iṣẹ́ ni. Àti wáyé tó náà bá ti dá ní ọmọkùnrin, má kó bá mi, ó máa gbé sínú mọ́tò, a máa fi kebù díẹ̀díẹ̀ ni. Ẹ̀yin èèyàn, ẹ wise. That is for the Yorùbá Nation agitation. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́, bá mi ṣe àkíní. If this is your first time watching it, ẹ tẹ́ ẹ bá jẹ́ family Onídìrí lórí ibi, ẹ má bínú o, ẹ má bínú o. Mo kàn ń try láti sọ òdodo ni. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ brother mi bì, ẹ mọ̀ yí pé ọ̀rọ̀ tèmi is true. Ẹni tí ò bá fẹ́ gbọ́ saga, ẹni tó bá fẹ́ gbọ́ confirm ọ̀rọ̀, tẹ́ lè mú ọpọlọ nínú ọ̀rọ̀ mi náà, ẹ máa wò ó. But tí n bá ti ṣe mistake, put it under my comment. Ẹ lè pè mí lórí +202 855 1748, bóyá ká jọ sọ, bóyá next time when I come to YouTube or Facebook or whatever, màá lè correct ẹ̀. Mi ò gbọ́n tán bí ṣe máa ń sọ fún yín. Ẹlẹ́ẹ̀kejì, a dúpẹ́ lọ́wọ́ ìjọba EFCC láti jẹ́ pé wọ́n ti ń dá ẹ̀kún sí wọ́n, wọ́n bá wa pa ìwà àbàjẹ́ mọ́ díẹ̀díẹ̀. Mo kàn fẹ́ brief díẹ̀ lórí Brotherhood Bobrisky díẹ̀ náà ni, kí tún lọ sí ti àdó olóró. Ẹjọ́ yẹn, EFCC now tí ẹ ti mú Bobrisky Idris fún ìwà tó wù tí ò dáa, ẹ wá bá wa try láti clean ìwà àbàjẹ́ yẹn ní Nàìjíríà. Mo rí some Igbo guys tó yẹ pé owó tó máa ń ṣe sílẹ̀ lẹ̀, tẹ́ bá ń tẹ owó yẹn, máa tó ìjọba ń ṣe party. Wọ́n abuse owó wa. Tí ẹ bá lè ṣe yẹn látijọ́ tẹ́ ẹ ti mú bọ̀ bí, ó possible kó sàfẹ́yìn náà lẹ́tà o. Ẹ má jẹ́ ká differentiate ẹnìkankan. Nigeria is still Nigeria, despite pàwọn kan sì sọ pé a fẹ́ kúrò ńbẹ̀. Nàìjíríà ni Nàìjíríà jẹ́. Ẹjọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí àwọn tó ń ru owó lọ ságbo káàkiri, àwọn tó ń abuse owó. Ẹni tó bá kó wọ́n ta tó kó 20,000 dání, kì í ṣe bí àwọn tó máa ru owó báyìí tó lọ́ abuse ẹ̀. Ẹ lọ bá wa mú gbogbo wọn.
Fídíò pọ̀ rẹpẹtẹ. Tí EFCC kan bá lè contact mi, a máa fún yín ní information about them. Ẹ lọ mú wọn. Wọ́n fi owó ńlá àwọn èèyàn lójú. Some people are in Nigeria, wọn ò tí ì rí jẹ, wọn ò tí ì rí mu, wọn ò tí ì rí ná. Ẹlòmíín kọ́ ilé ràkàtà sí àdúgbò ẹ̀, wàhálà, àwọn ará àdúgbò ẹ̀ wọn ò gbádùn ẹ̀. Ó dẹ̀ máa lọ party, alọ́nà 10 million. Tó bá dẹ̀ ni wọ́n fẹ́ ṣe nǹkan ládùúgbò tí ò ní ju bíi 300,000 lọ, tó yẹ kó fún wọn ní gbogbo owó yẹn, òun náà máa bá wọn dá 2,000 tó ń dá ni o. But when it's come to me, ní dárúkọ olórin kankan, kó má dàbí pé wọ́n against ẹnì kankan, but when it's come to ká lọ ṣe ṣíárì mi, èmi náà máa ń náwó party o. Ẹ má get me wrong o, but mo lọ́pọlọ o. But gbogbo ẹ̀ náà mo ti stop ẹ̀ sìn, torí mi ready láti máa lọ já pure water sínú kànga. Ẹ tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, ẹ gbọ́ dáadáa. Mi ready láti máa lọ já pure water sínú kànga fún anybody mọ́. Ìdajì nǹkan táwọn olówó, táwọn olórin tá tó wà nínú àwọn tá a ná owó, tá a ná 3, 4 million, 1 million, a ní ìdajì nǹkan tó ní. Ìdajì ni mo sọ o. Tó yẹ pé owó tó wà lọ́wọ́ àtẹ́lẹwọ́ wọn tó kàn máa bù báyìí, o ò ní lọ́wọ́, a lọ kó sínú pure water. It's good láti ná olórin lórí nítorí pé àwọn ṣe fún wa, but EFCC, ẹ ṣe right thing at the right time, torí nǹkan tá ẹ ṣe fún Idris yìí lọ́dọ̀ tèmi kò dáa. Mo fi Ọlọ́run búra. Eré ṣóò tèmi, ṣé ò dúró ni, kò ṣe ṣóò jókòó, torí tí bá jókòó kò ní jẹ́ kí n tiẹ̀ mọ bí ẹ ń láti lọ mú àwọn tí wọ́n ń hùwà yẹn. We have a lot of Igbo guys, a lot of Yorùbá man tó yẹ pé tẹ́ bá dójú agbo, wọn náwó ni. Tẹ́ bá wo àwọn tó lọ́pọ̀ lọ́nu wọn, ẹ rí i pé tó bá dágbo, wọ́n máa kọ̀ bọ́ sójú agbo Wàsíù, wọ́n ti mú owó tó fẹ́ ná, wọ́n ti gbẹgbẹ̀yìn, wọ́n ti fún wọn. Tẹ́ bá rántí bíi last year, ẹ rí i pé gbà tí kinní yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ṣe lọ́ọ̀ yẹn, àwọn èèyàn lọ print paper, ordinary paper náà ná, wọ́n fi paper exchange ẹ̀. Níbi tẹ́ ti mọ̀ pé Nàìjíríà, ọpọlọ tó wà lórí wa kò ṣe kéré mi. Tó bá ní kí Nàìjíríà máa ṣe nǹkan báyìí, Nàìjíríà máa wá another way. I love that country. Wàláì, mi ò regret pé I was born in Nigeria. Ọlọ́run, mo fọlọ́run búra, mi ò regret pé I was born in Ọ̀yọ́. Mi ò regret pé mo lo life mi lẹ́kọ̀ọ́. Mi ò regret ẹ̀ rárá tí mo fi débì, nítorí pé kò síbi tá ẹ máa gbé ọmọ Nàìjíríà gbà tí wọn ò ní gba bòmí. We are one of the best in the world ní nursing, ní gbogbo ẹ̀, electric, nǹkan kan. Àwọn ọmọ wa wà ní Ford tó ń build, tó ń ya, tó ń ṣe diagram new Ford tó jẹ́ ti Amẹ́ríkà. Àwọn ọmọ Nàìjíríà wà nù wọn tí mo mọ̀ wọ́n, tó ń jókòó sínú kọ̀ǹpútà day and night. Irú yẹn, we didn't call them to come and do it. Lẹ́yìn tí gómìnà Èkó ṣẹ̀ṣẹ̀ ṣe é sìn ipe kóníkálukú máa ra mọ́tò ń bẹ̀, irú mọ́tò yẹn àti ìgbọ́. By the time you know it ń sìn, irú over 2 million mọ́tò àbí 3 million tí gómìnà Èkó tó ní kó ṣe, tẹ́ bá máa wò ó sí, àwọn ará wọn náà máa tà á fún. Tá a bá pè é sí pé a fẹ́ rà, ẹ ṣe ní normal yìí pé òkè o, bí wọ́n ṣe ń ṣe ìlú òyìnbó. Òkè sìn, ọba gbé Toyota, ẹ jẹ́ pé Toyota 2021 Toyota Highlander, ẹ jẹ́ pé ní $45,000. Ẹ̀yin èèyàn, inú mi máa dùn tẹ́ bá ṣe àkíní tó ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ mi ò papọ̀ mọ́ra wọn. 25,000, $45,000, wọ́n lè ní o sọ down payment 3 or 4 thousand tó bá wo credit ẹ̀. Tá a bá dẹ̀ lè wo credit ní Nàìjíríà, ẹ wo iṣẹ́ téèyàn yẹn ṣe. Ẹ fún mọ́tò yẹn ní monitor tó yẹ pé ibikíbi tó bá gbé lọ, kó gbé délé mechanic, téèyàn yẹn bá jẹ́wọ́, ẹ máa mọ̀. Tó bá gba mọ́tò lamẹ́ríkà, tí wọ́n bá fún ẹ ní 45, tó bá sọ 5,000 down payment, wọ́n máa ṣe fún ẹ pé ọdún 5, wọ́n fún ẹ ní àyè for 5 good years láti sanwó mọ́tò yẹn. Tó bá tún wà lò fún ọdún 3, tí 2024 bá jáde, tó bá ní à ó fẹ́ change ẹ̀, wọ́n máa gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ, wọ́n á gbé 2024 fún ẹ. Wọ́n lè jẹ́ owó yẹn, ó lè máa increase by bóyá bí $20 or $30 náà máa fi increase ẹ̀. 2023 tí wọ́n gbé lẹ̀ yẹn, ẹni tí agbára ẹ̀ ò ká á gbé 2023 yẹn. Ẹ bá mi send eléyìí sí governor Èkó, Sanwó-Olú. Ẹ bá mi send ẹ̀ sí kí wọ́n jẹ́ kí àwọn mẹ̀kúnnù, àwọn òṣìṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ bank, àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ kọ́ ní access láti lè ra mọ́tò. Irú sí ẹ imagine kéèyàn ní mọ́tò. Wọ́n ti ń flag mi o, please, wọ́n flag mi. Ẹ love and like. Ẹ má tẹ́ ẹ bá ti love kíní kò ní dáa. Ẹ jọ́, torí Ọlọ́run. Wọ́n ti ń flag mi lórí Facebook, wọ́n ti ń flag mi. Ẹ̀yin YouTube, ó sì dúró bẹ́ẹ̀. Wọ́n flag mi. Please, ẹ love and like kíní yẹn, share ẹ̀. Wọ́n ti ń flag. Ọ̀rọ̀ tá à ń sọ yóò tí jọmọ́rọ̀ flag.
But ẹ flag o, ẹ flag o, ìta sọ àti sọ wọ́n flag mi sẹ́ẹ̀. Mo ti rí bóyá jáwálẹ̀ 20 ló já kúrò lórí ẹ̀, wọ́n flag mi. So ẹ̀yin ẹ wò irú eléyìí tẹ́ bá sọ fún governor wa ní Èkó wípé ok, individual, àwọn táwa ń lo òyìnbó gan lè rà ká gbé sílé ká máa sanwó ẹ̀. Ẹ wo credit èèyàn yẹn, ẹ wo irú iṣẹ́ tó ń ṣe. So ṣé account ẹ wo accountability dáadáa pé ó lè ṣe nǹkan, ó lè máa sanwó, ọ̀ kó jẹ́ pé from the bank yẹ ló ti máa níbí báyìí. Ẹlòmíì ti set payment ẹ̀, tó bá jẹ́ on the 10 ni, every on the 10 wọ́n máa yọ owó ẹ̀ lórí nínú account yẹ. O ní láti work lọ sí bank. The system is so easy. O ní láti lọ sí bank, just buy the car tó wù ẹ́. O lè gbé 2025 gan tó ló ti jáde báyìí, o lè gbé, I mean, 2024 ti jáde báyìí, ó ti jáde ní April, àwọn kan máa jáde ní June, bó ṣe máa ń jáde nìyẹn. O lè gbé kó máa sanwó ẹ tó o bá fẹ́ kí mọ́tò yọ ẹ lẹ́nu. Irú yẹn ó yẹ ká ṣe. Ẹ imagine ká máa gba 2009, 2008 Highlander, ká máa gbà ní close to ₦4 million. Ṣé tí ìjọba Èkó tó bá gbé mọ́tò lẹ̀ pókè o, ẹ san 4 million down payment, kẹ máa máa san three three hundred fún ọdún 5 àbí two two hundred, ṣé kò ní wà òkè? Abdullahi, mo gbọ́ ẹ dáadáa. Adélé ọlọ́àkọ àmì Ọládélé ọlá jẹ́ kó débi láyọ̀ àtàláfíà. Ẹ̀yin náà wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó yẹ kí gbogbo wa ṣiṣẹ́ lé lórí, à ṣiṣẹ́ lé lórí. Tó bá jọ̀rọ̀ okó àtòbò náà ń sọ, ẹ máa ti réèyàn 2,000. Tó bá fẹ́ bùyà Mohbad ń sìn, ẹ máa réèyàn 1,000. Ọmọ ọlọ́mọ, ọmọ Mohbad, ọmọ ọdún 1, àwọn olórí burúkú kan, àwọn aṣòṣìmámọ̀, wọ́n dẹ̀ ń ṣe èpè fún ọmọ ọlọ́mọ nítorí nǹkan tó máa jẹ wọn kúrò ń bẹ̀. Ẹ̀yin náà tún wò yẹn, ẹ bá mi screenshot eléyìí. Gbogbo ẹ̀yin kẹ́ ẹ, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà lórí case Mohbad, tẹ́ wá ń fi ọmọ kékeré yẹn, ọmọ nìyẹn àbí kí náà pọ̀ ọmọ yẹn, tẹ́ ẹ fi ọmọ yẹn ṣépè, èpè yẹn lórí àwọn àrọ́mọdọ́mọ ọmọ yín ló máa lọ. Torí mi mọ nǹkan tẹ́ fẹ́ jẹ́ ń bẹ̀. Ẹ̀ ń ṣe bí Mohbad, ẹ̀ ń ṣe bí ìyàwó ẹ̀, ẹ̀ ń ṣe bí ìyá ẹ̀. Gbọ̀nà mi tí í ṣe wá dẹ lẹ́rù tí ajínigbó wá dọkọ ẹni. Gbogbo ẹnikẹ́ni tó bá ń fi ọmọ yẹn ré, ègún ayérayé lẹ́yìn ré sórí àrọ́mọdọ́mọ yín. Mo kó mẹ́. Eré orí ìtàgé ilẹ̀ Yorùbá kékeré náà ni màá mú yẹn wá. Tẹ́ bá wo fíìmù kan tí Báyọ̀ ṣe, Jagunjagun, mo lè sọ pé one of the best film tí mo tún like nílẹ̀ Yorùbá nìyẹn. Tá a bá yọ ọgbà tí bàbá wa Lérè Pàímọ́tọ́ ṣe Ṣọ̀ún Ògúnlọlá, bó ṣe happen láyé ìgbà náà. Kódà tá a bá rí ẹni tó lè tún fún wa ní new rebrand, tó lè tún Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn ṣe nínú àwọn artist yìí, kàn ṣe ní latest, kàn fi kún, kàn yọ kúrò, kàn fi kún, àtúnwò. Ẹ wo fíìmù Jagunjagun tí Adébáyọ̀ ṣe, fíìmù tó make sense. Nígbà tí àwọn Yorùbá ẹgbẹ́ wa tán rí wípé ó dàbí pé fíìmù ká máa ṣe ní ti Yorùbá gangan ó ń ṣiṣẹ́, gbogbo wọn ti ń padà síbẹ̀. Lest I forget, lọ́rọ̀ orí tìrí mo rántí nǹkan kan, mo máa padà. Ẹ̀yin ẹ wo àwọn àmì tí Abíọ́lá Onítìrí tó kó pé kó lọ jẹ́, má bínú pé mo fò, mo rántí ni, tó kó pé kó lọ jà, wọ́n kó fùyẹ́tù, wọ́n kó gbogbo wèrè jágbajàgba yẹn, wọ́n kó sára wèrè wọn yẹn ò ràn wọ́n lọ́wọ́. Àwọn mìíràn lè fi wọ́n ṣe ẹ̀yẹ. Ah, àwọn ọlọ́pàá yẹn fi wọ́n ṣe mú láìla. Ẹ wo oníṣẹ́ ti rí nǹkan tó kó kò ṣiṣẹ́, wọ́n so àdómọ́nú, wọ́n so mọ́kùn, wọ́n so gbàdí, wọ́n tún mú yín. Ẹ̀ mà lè dọ̀fẹ́ ojú tì yín. Àwítẹ́ ń bú Sunday Igboho tó jáde láàrin over 500 sójà. Ẹ máa lẹ́ẹ̀ ṣe àjò Yorùbá, àwọn tẹ́ ń lọ bá àwọn elébi tó ń ṣe àjò fún yín, àjò olórí burúkú tó yẹ kó mú ẹ̀yin tí ò bá sí pé wèrè ní ẹlẹ́ẹ̀ lọ jagun, ẹgbẹ́ kínní onídè sínú ẹ̀sọ́ síkùn, gbogbo ẹ̀ náà ti já. Ẹ lọ sórí péèjì mi, ó wà ń bẹ̀ tí mo send ẹ̀, mo send ẹ̀ síbẹ̀. Wọ́n mú wọn báyìí, wọ́n já báyìí ni. Ẹ̀yin tẹ́ níbọn ò lè ràn yín, ìbọn mú wọn lẹ́sẹ̀ o. Àwọn kan tó ṣùtì ìbọn pa wọ́n o. Wọ́n dẹ̀ láwọn láyẹta àwọn olórí burúkú tẹ́ ẹ̀ ń pè, tó ń gbowó lọ́wọ́ yín, tó ń fowó yín yọ̀tọ̀ mi, tí Yorùbá Nation agitation tó sọ wọn tó jẹ́ kí gbogbo àwọn ológun lówó lọ́wọ́. Ẹlòmíì tí ò ní táyà kẹ̀kẹ́, àwọn náà ti lo táìnì. Ẹlòmíì tí ò ní kankan, ó ti lo tó wù wọ́n. Mo kúrò lórí ẹ̀, mo bọ́ sórí dọ́là now.
Àní sọ̀rọ̀ tán bá bí ṣe ké gbogbo ẹ̀yà tó máa rí mi ìwé tọ́rọ̀ bá dé. Dollar is now 1,000. I do everything with proof. Everything tèmi mo máa ń ṣe pẹ̀lú proof ni. Mi kàn fẹ́ fún yín ní wrong ẹ̀ kíní. Ẹ jẹ́ kí n wo etí tap tap jẹ́ láàárọ̀ yìí. Láàárọ̀ yìí, dollar, $1 to $1 to naira is 1,097. Dọ́là tó ti wọ 2,000. Àwa tá à ń bú bàbá Tinubu, èmi ò kún bá wọn bú bàbá, èmi kàn máa ń ra ń sọ̀rọ̀ tèmi ni. Òun láti rí yẹn o. Dọ́là ti ń padà sí wọ́, ó ti ń padà bọ̀ díẹ̀ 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 bọ̀. Pẹ̀lú ẹ̀ náà, ẹ̀yin ìyá wa tẹ́ ń ṣòwò, ẹ má gbowó tó máa jẹ́ kẹ́ máa yàgbẹ́, ẹ má gbowó tó máa jẹ́ pé àìsàn lẹ máa fi máa wò ẹ́. Àfi dọ́là àfi ra ata o, àfi dọ́là àfi repo pupa o, àfi dọ́là àfi ra Maggi o, àmì náà àfi ra kí náà pé àlùbọ́sà o. Bọ́tà bá máa wí, àwọn kan á ní ṣèbí wọ́n ń wọ mọ́tò. Mo mọ̀ pé ń tẹ́ máa sọ bẹ́ẹ̀ wà nù yín, mọ́tò náà ń wọ̀, but transportation, iye tó ń tẹpo ò change o. So why tó ń increase ẹ̀ lójoojúmọ́? Kò lè yà mí lẹ́nu. Àwọn ọmọ Yorùbá, àwa là ń ṣera wa. Àwọn ọmọ Nàìjíríà, àwa là ń deceive ara wa. Adẹ̀rùpá ń deceive èèyàn. Nígbà tó tẹ̀ ti jẹ́ pé ní ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ìkódẹ ìkódídẹrẹ́ gan wọ́n lọ́dọ̀ àwọn eléwé ọmọ, ewé tó ń já lọ́fẹ̀ẹ́ nínú igbó, dọ́là náà parọ́ mọ́. Ẹyẹ gúnugún tó ní wọ́n fi ń gbójú bọ̀, tó fi ń ṣe ayẹta fún gbogbo wọn, dọ́là náà parọ́ mọ́. We don't see anything about it o. Ẹ̀yin ìyá mi lórí Facebook, lórí YouTube, ẹ jẹ́ kúkú fèsì yín, torí dàbí pé Facebook yìí ò tiẹ̀ lọ rárá, bóyá ń flag mi, I don't know. Nǹkan tó wà lórí YouTube yìí gan, ó yẹ kí kúkú fèsì YouTube. Ìkó dídẹrẹ́, ìkó dídẹrẹ́ tó jẹ́ pé ẹyẹ lásán náà mú, àgbo jẹ̀dí, tẹ́ bá máa sọ, wọn á ní dọ́là wọn. Ewé amúnútutù tó ń já, wọn ní dọ́là wọn. Gúre tó ń sè lẹ́ńkùlé wa, wọn ní dọ́là wọn. Ọkà bàbà tó yẹ pé wọ́n gbìn ni, wọ́n ní dọ́là wọn. Àgbàdo, wọn ní dọ́là wọn. Wọn ò mú wálẹ̀ o. Dọ́là wálẹ̀, price oúnjẹ ò change. Dọ́là ti wálẹ̀, price tá à ń gba mọ́tò kò change. Mọ́tò tá à ń tà ní 8-9 million, ó ti di 12 million. Mo send Highlander 09 sílé, 3.8 million àbí 3.9 náà fi gba mọ́tò yẹn jáde. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá bá mi ṣí, ẹ bá mi gbé ìṣirò lé. Tó bá ń sọ̀rọ̀, we just need to think about it. Ẹ imagine kẹ́ ra mọ́tò ní $4,000. Nǹkan tó easy ni, arithmetic kékeré ni. Kẹ́ ra mọ́tò yẹn ní $4,000 tó wà òkè. Ẹ ra mọ́tò ní $4,000, ẹ wá gbé lówó shipping tẹ́ máa fi gbé láti bí 1,300. Owó tẹ́ máa fi gbé láti ibi tẹ́ ẹ ti rà lọ sí port, ó kéré jù 300. Ẹ ti rí 5,600. Ẹ wá sí ní 1,097 àbélò ni mo pè é sìn. Owó ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ bá rí figure yìí dáadáa, owó yìí lásán ó ti wọ, ṣé ti rí? Ẹ ti rí, owó yìí ti wọ 6,143. Ok, 6,143. Kẹ́ máa wò náà, kọ́ wá fi plus 3,800,000 náà fi gbà á. Ẹ ti rí, ẹ ti rí pé 09 0809 Toyota Highlander, ó ti wọ 9.9 million, almost 10 million. Ẹni tó wá ṣe wàhálà tó ra mọ́tò, bóyá mi accident ni, bóyá ó tún ṣe, ó ṣe gbogbo, náwó sí, ìgbà tó máa gbé ìṣirò lé, agídí ló fi rí 1.5 million lówó téèyàn kó 10 million lé lórí. Ṣé ó lè kó 10 million lé òwò ní Nàìjíríà lénìí, tó yẹ pé òwò tó ń ṣe, mọ́tò yìí ò tún ní kó má lo oṣù 2 3 ńlé o? Ẹ̀yin náà wò, ìjọba wa, gbogbo nǹkan táwa nídìí tá a fi sọ pé we want our state ká dá dúró nìyẹn. Kì í ṣe pé àwo ògbọ́n láti sọ̀rọ̀, tó ráwa náà kàwé díẹ̀, a dẹ̀ ti jáde, a expose níwọ̀nba títí wa. Ọ̀rọ̀ tèmi kò ju yẹn lọ. Last but not the least, àdó olóró. Ẹjọ́ yín tẹ́ ẹ bá mọ̀ nǹkan cut, ẹ bá mi cut àárín yìí. Mo sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ní kùsà kan náà jù nìbàdàn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ challenge mi lórí Facebook and YouTube. Mo kàn máa ń rẹ́rìn tí bá wo comment ẹlòmíì. Adébáyọ̀ Sunday, brother mi, bá mi share ẹ̀. Mo rí pé orí YouTube ló tiẹ̀ wà lẹ́nìí. Ọláyọ̀ọ́lá, Thank you very much. Mo rí gbogbo yín, mo rí gbogbo yín. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Sulaimon Túnráyọ̀, mo rí yín, ìyá mi, Ọlọ́run ní jẹ́. Elizabeth Adébọ́lá, mo rí yín, àtẹni gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ jẹ́ fans mi lórí bí. God bless every one of you. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń sìn ó ní àdó olóró. Ẹ remember when I discuss about it, Balógun, mo rí ẹ, oníkẹ́kú. Did you guys remember when I discussed about what happened in Ibadan ní last year? Ṣé last year ni àbí lọ́dún tí ẹ ní? Sọ́dún ni àbí January kọ́ ni? Tọ́ ni wọ́n ju tọ́ ní gold kan kùsà ló dáhùn ni mo sọ fún yín pé 2013 Corolla, I clear it for 2.7 million. Yes, Corolla. Ah, ó máa rí tí ẹ ṣe ìjọ fún mi ní agent yẹ o, 2.7 million. Ah, Ọlá Àjàlájọ pè mí, bá mi béèrè pé lónà máa gba 2.8 Highlander. Mo ní méjì tó ti wà lórí omi báyìí, two point, I mean, 2008 Highlander. Ọlá Àjàlájọ, bá mi sọ lẹ́yìn ètò tó bá jẹ́yàn gidi ni o. Ok, mo sọ̀rọ̀ nípa àdó olóró tí wọ́n jù nìbàdàn. A lot of you sọ pé Ààrẹ Almaroof, keep quiet, shut up, you don't know what you are talking about. Ọ̀dẹ̀ ni ẹ́, òpònú ni, dídìrín ni, ọkàn sọ̀sọ̀kùsọ ni. Ìlú bàbá tèmi ní Ọ̀yọ́, Ìbàdàn. Kò dẹ̀ sí nǹkan tó máa kàn wọ́n nìbàdàn tí kò ní kàn mí, nítorí ìlú bàbá mi ní Ìbàdàn, ìlú bàbá mi ní Ọ̀yọ́ State. Láti Ọ̀yọ́, láti Ọjọ́ dé Ọ̀yọ́ Aláàfin kò ju 30 minutes lọ mọ́ sìn. So ogun tó bá wọ̀ Ìbàdàn, ó ti wọ̀yọ́. Ogun tó bá dẹ̀ wọ Fìdítì, ó ti wọ̀yọ́. Ogun tó bá wọ Ìlọ́ra, ó ti wọ̀yọ́. Mò ń bọ̀ lórí Ìlọ́ra, mo rántí ká kúkú táyé yanjú ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n kọ sílẹ̀ Ìlọ́ra, ó ní máa fi ṣe last one. Ṣé ti rí pé the same thing ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí? Ẹ rí pé mo jù sórí kinní mi. Mo sọ fún yín pé àwọn Fúlàní wọ́n gbin àdó olóró wọn sí ara mọ́tò. Gbogbo èyí tẹ́ ẹ bá wà ní ọjà sí, ẹ wà vigilant. Ṣẹ́rí lè tó ṣe fún wa yìí sìn prerequisite bí àwọn olóyìnbó, bíi test kékeré ni eléyìí tí wọ́n ṣe fún wa yìí. Tó bá di pé wọ́n ready láti jẹ́ pé wọ́n fẹ́ káwọn èèyàn kú, kíní time bomb tó ń tẹ̀ yìí, wọn ò ní tẹ̀ lóru tó ń tẹ̀ yẹn, wọ́n máa tẹ̀ lójúmọmọ tí gba ẹ̀mí máa lọ. Ọlọ́run ní jẹ́ kó kọ ẹni tó máa kàn wá débi pé ó máa kàn wọ́ gangan fúnra rẹ̀. Báwo la ṣe lè ṣe security? Ọwọ́ ìjọba wa ló wà. Stop and search, ọlọ́pàá ò ṣe mọ́. When they do stop and search, the next thing ni pé tó bá ti fún wọn ní nǹkan kan, forget it. Àwọn ọlọ́pàá wa, wọ́n ní pass, go, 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 go. Anytime random checking. Bọ́ irú wa yìí dábàá ní à kọ́ wá gbà wá ká train àwọn kan, wọn á ló lè làwa náà. Ọlọ́pàá Amẹ́ríkà lè pull ẹ, á rí nǹkan kan tó máa kà mọ́ ẹlẹ́sẹ̀ tó máa pull ẹ. But there are some certain day, I mean, there are some certain months tó máa ṣe random checking. Tó bá rí wọn, bá kọ́ máa park sí corner kan lè tóbi mẹ́ta, wọ́n dẹ̀ máa dá gbogbo mọ́tò dúró. Random checking yẹn mi, anytime lọ́n lè check. Wọ́n á dẹ̀ sọ fún ẹ pé àwọn ṣe random checking ni. Wọ́n ò pull ẹ over for anything, because ọlọ́pàá wá pull ẹ over gbára tó bá wá sí ti window ẹ báyìí, the next tó máa béèrè lọ́wọ́ ẹ, àwọn tó wà ń lo ìbò mọ̀ nǹkan tí mò ń sọ. Mi ìmọ̀ ti London o, but ní Amẹ́ríkà tẹ́mi wà yìí, ní gbogbo state Amẹ́ríkà, ìbọn ń ṣe nìyẹn. Your license and registration, please. Wọ́n máa tún fi please sí. Tó bá ti wá wà aggressive láti dá ọlọ́pàá yẹn lóhùn, you give that police another way láti ransack ẹ délẹ̀, because the police ask you for your driving license and registration. Simple as ABC. Get into your glove box, open that box, look at it, give it to them. Pull your wallet out, take your ID, give it to them. I'm talking from experience. Tó bá ti wò ó, tó bá ti right, tó rí nǹkan kan wà lẹ́wọ̀n ní láti check mọ́tò ẹ̀. That is not random checking. Definitely, maybe your full light is off. I mean, your tail light. What do we call tail light? Brake light wa bóyá ó ti off. Eléyà kan ń ṣe àkàwé fúnra wa ni, kì í ṣe pọ́rọ̀ ẹnu dùn. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, I'm talking it to the best of my knowledge tí kò sí rọ́ńbẹ́. Anybody, you can take it and say this Ààrẹ Almaroof is just ranting, he just talking.
But me, I'm not just talking. Eléyìí kúrò ní pé èèyàn ń sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n parọ́ súnà. This is not about irọ́ súnà. Gbogbo nǹkan tí mo ti sọ láti ní láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ lẹ́nìí títí tí máa fi parí ẹ̀, to the best of my knowledge ni. Your driving license and registration, please. You give it to them. Wọ́n máa check ẹ̀, wọ́n rí i pé insurance ẹ̀. Tó bá ti bèrè driving license and registration, ìyẹn náà máa kọ́kọ́ béèrè. Lẹ́yìn yẹn, tó bá ti wò, tó bá satisfy, "Can I have your insurance, please?" Pull it out and give it to them. Tó ní pé wọ́n up to date. "Have a nice day, ma'am. Bye." Ló bá tán. Kò sí pé give me money, kò sí give me money. Àwọn nǹkan tó important náà máa béèrè. But in my own police Nigeria, most especially Yoruba land, where is your fire extinguisher? Where is your driving license? Come on, give me your driving license, idiot. You are crazy. I'm talking to you, you still wasting time. That is not profession. Profession, your police force, it doesn't work like that in Africa. I swear to God. You like it or not, I'm going to tell you the truth. Bí ṣe wà yìí, kódà tó ti wà nínú iṣẹ́ ọlọ́pàá 10 years ní Nàìjíríà, mo lè train wọn. Tí bá dé police command, nǹkan tí máa sọ fún àwọn ọ̀gá mọ̀ yìí pé mo ní training lórí nǹkan tí mo ń ṣe. Akọ́mọ wa ní security ló ń ṣe, wọ́n ṣẹnu jẹ́bẹ̀jẹ̀bẹ̀. Ìgbà kan mo ti ṣe security rí. That was then, that was 20 years ago. And more than what you think. If you like, say whatever you like, say whatever you want. Kò jẹ́ nǹkan kan. Ìyálà yẹn nìkan kò bọ́ mi. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ni kò ṣẹ̀yìn fans mi o. Àwọn tó máa ń sọ̀rọ̀ ààrẹ àlùmárùfù yẹn, yèkínì yẹn, kò tó nǹkan kan, kò jẹ́ nǹkan kan. Ẹlòmíì á sọ̀rọ̀ tó yẹ pé irú wọn dẹ̀ là ń bọ́ tá à ń fún wọn lówó ńlé. So I'm just trying to say this to my Nigerian police. Please be calm when you put somebody over. And we don't even have good system of pulling people over. Ẹ kàn máa dúró kọ́nà kan, ẹ kàn dáyàn dúró. Ìdí ẹlẹ́nu akọ̀ ọlọ́pàá kàn gbá wọn dànù ni. No, o ò lè dá mi dúró láì jẹ́ pé o suspect mi. Tó ti yé yín? But tó bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, professional, yes, thank you. Ṣẹ́ni ẹ láti wà professional, because ṣẹ́ni ẹ profession wa, oníkálukú wa ó yàtọ̀. Ibi tí mò ń lọ nìyẹn. So o kàn lè dáyàn dúró. Ókè, ó dá mi dúró, mo ti ẹ wave mi, mo lè dúró fún yín. Park. Wọ́n tún wá máa ṣe mistake, wọ́n á gbébọn. Park, park. Wọ́n á fìbọn lé ẹ títí títí tó máa fi park. Mo máa sọ fún ọ pé, "Ọ̀gá, bring your guns down, please." Tí bá ti ń bá wọn fà á, tó bá ti fẹ́ máa argue, license mi kò ní àní-àní. Àfọlọ́pàá tí ó bá yẹ pé bóyá ṣe ìgbàṣẹ́ lé nìní tó jẹ́ ti Amẹ́ríkà, tí bá ti flash purse mi báyìí, I swear to God, wọ́n máa calm down. Ìgbà mi, wọ́n lè ní kí n máa lọ. This happened to me in airport lọ́dún yìí. Mo fi Ọlọ́run, mo fi búra, tó jẹ́ immigration gangan. Wọ́n pass wọ́n gbà tá à ń wọlé báyìí, tá a dé ní àwọn tó máa ń gba nǹkan yẹn, tó máa ń pull àwọn èèyàn over pé ẹ mú kinní wa, pé ah, it's our man. Wọ́n ti ẹ̀ yọ̀ mọ́ mi pé it's our man o, it's our brother kinní kan, because ó ti wò mí, ó ti believe pé yes, I will give them something. And I swear to God, I promise to give them $20, because mo mọ bó ṣe ń lọ Nàìjíríà pé that is the only way táwọn náà fi ń live. Ìjọba refuse to pay them good salary. Ìjọba refuse láti san salary gidi fún wọn. Mo kàn dẹ̀ tọ́ bọ purse mi, because inú purse mi yẹn ni mo fi dọ́là yẹn sí. Ẹni tá a jọ lọ lè testify. Mẹ́ dọ́là 20 20 20 $20 yẹn mẹ́ta ni. In short, ìyàwó mi ló kó yẹn lé mi lọ́wọ́ gan, torí mi ìmú dọ́là dání. Gbogbo owó tèmi ti wà ní olóko fún mi, ó lè testify. Mo kàn ṣe ṣí báyìí pé kí tiẹ̀ yọ ẹyọ kan, torí ẹni tá a jọ lọ, òun ti sanwó báyìí, kí tiẹ̀ yọ ẹyọ kan sórí bí máa ń ṣe rí tí mo ṣí, torí wallet ti security lèmi máa ń lò, mi ì lo pọ́ normal purse. Bí ṣe ṣí báyìí, tó kàn rí logo special police yẹn báyìí, ó ní, "Let him go." Gbogbo tí bá wá láyé, mo fi búra, because ó ti rí, ó ti mọ irú èèyàn tèmi náà jẹ́, bóyá Nàìjà ni o, bóyá bọ̀, tó ti rí pé èmi náà mo wà nínú iṣẹ́ ìjọba. Ó ní kí n máa lọ. Mo dẹ̀ lọ. Ó dẹ̀ sọ fún àwọn yòókù ẹ̀ pé mi mọ̀ nǹkan tó bá kàn ní kán máa lọ ni. Bọ̀ kí ló ṣe àwọn ọlọ́pàá títí wa? Tẹ́ bá múyàn dání, courtesy demand yìí pé ẹ ń láti respect, because àwọn òyìnbó ní respect is reciprocal. Respect ẹni tó fẹ́ lọ bá nínú mọ́tò. You don't know ẹni tó jẹ́. Ìtorí ẹlẹ́lómi ṣe máa ń fọ́ bùlọ yìí máa ní, "Do you know who I am?" Ẹ ó lè jẹ́ commissioner kan ni. Wọ́n kí à nípa yẹn lu òyìnbó bí wáyé o. Tó bá jẹ́ ìyàwó Donald Trump, tó bá pull ẹ over, tó bá ti ṣe nǹkan tí ò dáa, Ọmọ ìyá mi, wọ́n máa ju kẹrẹ̀mù sí ẹ lọ́wọ́. Gbogbo ẹnu mo fi sọ, ẹ lọ wádìí. Ó dijọ́ tí Nàìjíríà bá di stage yẹn. Now they will pick up call. Hey, area wo nìyẹn? Area F. Ẹ wàá kò gbọ́ sọ́nsà ẹ DPO kìíní kan or lieutenant kìíní kan, ìyàwó mi lẹ́mú lẹ́ fi sẹ́yìn káńtà, release him, release her with immediately effect. Kò yẹ kó lọ bẹ́ẹ̀. Why can't you ask pé kí ni ìyàwó ẹ ṣe tọ́lọ́pàá fi detain ẹ? Kí ni ìyàwó ẹ ṣe tó fi fọyín handcuff sí lọ́wọ́? Ẹlòmíì ti wò ó, because tá a bá bẹ́ràn wí, ẹja bẹ́ràn wí. Ẹlòmíì àti wò ó pé nítorí pé ọkọ òun jẹ́ ọlọ́pàá àbọ́kọ òun jẹ́ military man, ó bí ní pé òun lè bá ọlọ́pàá mi sọ̀rọ̀ anyhow. Now you talk to police, because ẹ̀yin ọlọ́pàá gangan, orí ọlọ́pàá mi ò pé. You stop me. "Ah, brother mi, what's your name?" "Orúkọ mi ni Moruf kìnnìkan kìnnìkan." "Okay, driving license ìdá olélẹ̀ mú wo." Kì í ṣe pé, "Give me your license, idiot. Why are you wasting time? What are you doing? Give me your license right now." Wọ́n ti believe pé ayé ti pín gbà lọ́ ti ní uniform lọ́rùn. And mo fẹ́ bẹ̀ ẹ̀yin ọlọ́pàá, ẹ fọgbọ́n ṣe. Ó gbé ìbọn dání, ó halẹ̀ ìbọn mistakenly. Mistakenly, that thing is what they call automatic weapon. Kò mójú ẹni tó ṣe. Fingertip ẹ kékeré báyìí, ó máa release ni. Kò di ṣe ní gbogbo ìjọba tó máa ṣe pàràtẹ́rù pọ́n ṣe pààyàn irọ́ o. Ordinary touch kékeré ni o, most especially tó bá jẹ́bọn kékeré. Àwọn ọ̀bọ̀n ńlá tó yẹ pé bullet ní tẹ̀sẹ̀ máa clock ẹ̀ sínú. Ẹlòmíì inú àwọn ọlọ́pàá yẹn ti clock, ó ti cock ìbọn yẹn. Tó bá wà ní duty, ò lọ pààyàn, ó lè ná ní kẹ́ máa ṣọ́. They don't ask you to cock your gun. No, it's not working like that. Wọn ò ní kẹ́ cock gun yín. Mú ìbọn yín dání kẹ́ fi wò ó. Tẹ́ bá rí olè, ẹ lé wọn mú. Bó torí pé òun báyàn jà, àbó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, àbí kò ṣe kankan tó right, tó bá drive tó sá kúrò, ẹ̀yìn ìbọn. At the end of the day, ẹ ní lórí mọ́tò mẹ́ débi pé ẹ máa rórí, ẹ ní lórí èèyàn débi pé ẹ máa rórí ẹran. Ẹ ti pa máa yẹn nìyẹn for life. Ẹ wàá mọ̀ pé by cocking your gun sílẹ̀ tẹ́tí ìmí wọn ò ní cock ẹ̀ sílẹ̀ o, nítorí pé wọ́n fẹ́ ṣàkárá èèyàn yẹn. Akọ̀yẹ́ bá ní pàápàá ṣe rí pàtẹ́ sọ yẹn, ìbọn máa ń jam. Mò ń gbé ìbọn lójoojúmọ́, àfi tí mi ìbá ṣe ṣiṣẹ́, àfi tí mi ìbá lọ bí iṣẹ́. I have it in my house. Àwọn tó mọ̀ mí tajọ́ ń ṣiṣẹ́ kinní yìí, wọ́n wà ń bí tajọ́ ń ṣiṣẹ́ tọ́dẹ̀ ń rí mi. Ìbọn máa ń jam. When you do like this, sórí pàrà tó ṣe yẹn, ìbọn yẹn lè jam, gbam, kó jáde. Ìbọn yẹn dẹ̀ lè seize. Ìbọn dẹ̀ máa ń jáde automatic ni. Ẹ jẹ́ ká be careful. I'm talking to my fellow police and what they call it, naval police, military police, army and forces. Tẹ́ bá wo show yìí, please, Ọlọ́run ní kó bá wa o. Tó bá yẹ ẹ ní ìyáálé eléyìí kan ló ń ṣe yín o, nígbà tó ti lọ ṣe mistake pààyàn, ẹ tó wá bájà lánàá, wàá wá lọ fèsì ẹ̀, wàá máa ní ẹ iṣẹ́ ọwọ́ ẹ ti jẹ́ bóyá mi tó ti wà lẹ́wọ̀n. Àyà arámọ́tà bá mi pé kínní tí mo bájà lánàá, ṣe mọ̀ pé mo ti lọ ṣe mistake yìnbọn? Ó ṣe mistake torí negligent yẹ ó ló jẹ́ kó lọ yìnbọn, àbí báwo ni máa pò òyìnbó yẹn ló jẹ́ kó lọ ṣe mistake yìnbọn. A nídìí láti fìbọn dẹ́rù bàyàn. You are a good citizen. Ẹni tó lọ bá náà, citizen tó dání. Ẹ béèrè question yín pẹ̀lú ọpọlọ. Tó bá wá pùtù, tó bá prove pé arrogant lòun, then ẹ̀yin náà wá wùwà arrogant fún. Step out from the car. Ah, ìbà fún America. Tó bá ní God bless America, èmi náà wà lára ẹni tó máa sọ wà láì. Mo ti sọ láàárọ̀ yìí, mo sọ sínú ni. Mo jí, mo rí iná, mo rí AC, fan fẹ́ sí mi, mo rí ìyàwó mi lẹ́gbẹ̀ẹ́ mi, kò ságímẹ̀, kò sí nǹkan. Mo gbóhùn ọmọ mi sálẹ̀ báyìí tó ní kálukú wà tọ́tẹ̀ ti jí síwájú wa. Mo sọ sínú pé God bless America. That is exactly irú àdúrà tó yẹ ká máa ṣe fóòlù Nàìjíríà nìyẹn, pé God bless Nigeria. Kò síbi tí ò ti sí wèrè. Ṣé kí n parọ́ fún yín? Oògùn owó nìkan làwọn òyìnbó ò ní. Wọ́n ń gé àwọn òyìnbó, ń géèyàn wẹ́lẹ́wẹ́lẹ́ bọ́n ṣe ń géèyàn Nàìjíríà yẹn. Mo gbé àdúgbò kan nínú DC, Fort Totten náà ń pè bẹ́yẹn. There's a trash can on the right. Ọlọ́run kan fún mi lọ́rọ̀ yìí ni o, torí kò ṣe nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ ná kí tó wá padà sí last one tí fẹ́ sọ yẹn. Ọlọ́run kan fún mi ní ọ̀rọ̀ yẹn ni. There's one place in Washington DC, North East, Fort Totten ládùúgbò yẹn, fún àwọn tó bá wà ní DC tó bá mọ̀ bẹ̀. There's one 7-Eleven in Fort Totten down the street láti jáde sí Michigan. Ọjọ́ náà Wọ́n gé orí bọ̀bọ́ yẹn, wọ́n ti ṣàwẹ́lẹ̀ wẹ̀lẹ̀, wọ́n dẹ̀ gbé sínú polybag, wọ́n jù ú nù. Wọ́n fi ṣoògùn owó o. Àwọn náà máa ń para wọn bí wèrè ni. Wọ́n ti rí orí èèyàn, wọ́n rí ní àdúgbò yẹn náà ni. Àwọn náà máa ń para wọn bí wèrè ni. Wọ́n ti gbé òkú èèyàn ní àdúgbò yẹn, street yẹn láti kó kúrò. Ó ti yé yín? Àwọn náà máa ń para wọn bí wèrè ni. Ilé tèmi àti ìyàwó mi kọ́kọ́ gbé lẹ́yìn ọ̀dọ́ tá a dé sí, wọ́n pààyàn wájú ilé wa. Nìyàwó mi ṣe ní ká kó kúrò. Èmi ò kúkú bẹ̀rù torí wọ́n pààyà tèmi kí bí kú bá dé tọ́lọ́wọ́ bá ní wàláì. So ẹ jẹ́ ká tẹ́ jẹ́jẹ́. Ẹ my fellow police in Nigeria, ẹ ti ṣe fún mi, wọ́n ṣe fún mi ní Ìbàdàn náà ti ṣe fún mi. That was ilé last year by Taylor, God bless you. Ní Ìbàdàn náà ti ṣe fún mi ní last year. Mo gbé Tòkunbọ̀ Toyota Corolla 2014 ni mò ń gbé bọ̀, white, títí tá a fi kúrò lẹ́kọ̀ọ́, tá a fi dé Ọ̀yọ́. Mi rẹ́ nìkankan ọlọ́pàá rí mi, wọn challenge mi. Mo dé Ọ̀yọ́, àwọn ọlọ́pàá Ọ̀yọ́ ò challenge mi, bóyá torí àwọn kọ̀ọ̀kan mọ̀ mi. Kíní tí mo fi gbé mọ́tò wá, tag number yẹn, plate number ní wọ́n pè Nàìjíríà, tag làwa máa ń pè. Plate number yẹn tí mo fi síwájú ẹ̀, ó kọ Ọ̀yọ́ Mèsì. Mo ti sọ̀rọ̀ yẹn rí, ó kàn tó wà ní. Ọlọ́pàá pull mi over, èmi ni mo drive. Wọ́n béèrè every garden thing, wọ́n rí pé ìwé mi pé kò tí wà register. Ẹ̀ lè béèrè fire execution, ẹ̀ lè béèrè insurance, ẹ̀ tí lè béèrè, ẹ̀ lè béèrè anything, torí mo mọ law. Mo ò dẹ̀ ṣú ara mi fún wọn, mi ìfáìdì ọ̀wọ́n, mi ṣe kankan, not until late time. And people yìí pull me over nìbàdàn. Mo kúrò níbi bóyá bí ọjọ́ ni náà ti pull mi. Mo lọ́lọ́pàá ọlọ́rẹ̀ẹ́ náà tó yẹ kí n pè, tó náà dẹ̀ ní rank dáadáa. Bí eré bí àwàdà, 75,000 lówó tí mo san, which is $100 odidi náà gbà lọ́wọ́ mi. Ìbàdàn ló ti ṣẹlẹ̀ náà. Wọ́n máa ń wò mí torí kọ̀ọ̀kan nu wọ́n máa ń rí mi, but mo tún dúró dejọ́ tìrú wọ́n máa dá mi lóhùn. Wọ́n rò pé mi wà nú ẹni táwọn lè halẹ̀ wọ́n pé ẹ́ ah, tá a bá gbé case lọ, ó máa jìnnà. You know why? Because mo fẹ́, mi ìfẹ́ kàn fi tiwọn detain mi, torí máa lọ gbé ìyàwó mi, máa lọ gbé ìyàwó mi. Ìyàwó mi máa dé ní ìjọ́ kejì ìjọ́ yẹn. Mo ní láti parọ́ fún wọn pé ìyàwó mi fẹ́ délé ní. Mo dẹ̀ lọ, mo ní láti lọ gbé ìyàwó mi láti Amẹ́ríkà kí tó wá show ID mi. Pẹ̀lú ẹ̀ náà mo máa sanwó. Ẹ̀yin people mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ share. I pay $100, $100 cash, torí mi tiẹ̀ ní náírà kankan tí mo lè fi lọ wọ́n. Náírà tí mo ní òtó 5,000. Àwọn tó tẹ̀ ti gbé mi kúrò láti bẹ̀rẹ̀, tó ti gbé wa lọ station torí plate number lásán, lórí plate number. Wọ́n wá ṣẹ̀ sí bá wọ́n ṣẹ̀ sí boot. Nígbà tá a débẹ̀, wọ́n á tu, wọ́n tu. Ó ní mú fóònù mi. Mo ní for what? Kí mú fóònù mi wá? Kí ni fóònù ṣe ní? Mo sọ fọlọ́pàá yẹn pé kí ni fóònù mi ní ṣe pẹ̀lú mọ́tò? Tó bá jẹ́ ẹni mi lè fún ẹ o, mo sorry gan. If you want to cause any problem, nítorí pé a ti wà ń bì, a ti wà nù station yìí, you can start it right now. Kájọ máa bẹ̀rẹ̀. Èmi ò máa sọ pé mo mọ̀ yan mi mà ní mo mọ̀ lágbájá, mo máa tí máa pè tó máa ní ẹ fi wà bọ́yìn rẹ̀ with immediate effect. Mo mọ̀ wọ́n, but mo wòye pé ẹ kó ní ká ìwọ náà fèsì ara ẹ báwọn fàdé stage yẹn. But for me láti jẹ́ pé nǹkan tó sọ fún mi, mo rí pé ó dàbẹ̀ pé wọ́n right díẹ̀, wípé mo ò ní right láti máa fi plate number láti máa fi gbé mọ́tò rìn tí mo tún gbé travel nǹkan kan. Mo ṣáà gbára mi lẹ̀. Plate number Ọ̀yọ́mèsì mi, wọn ò mú fún mi. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá jẹ́ ọlọ́pàá Àbàdàn, mo sì fẹ́ gba plate number mi o, torí tó bá yẹ pé mo mọ bí ṣe dé area yẹn ni, tó yẹ pé mo mọ bí ṣe dé area, bóyá area B àbí area C ni, tó yẹ pé mo mọ bí ṣe débẹ̀ ni, màá go direct again láti lọ bá DPO wọn. You collected money from me, have the proof. Can you let me have my what, my tag? Koiki, mo rí ẹ, mo ti sọ síwájú, mo ti pè é, mo dẹ̀ ti sọ, o ti get nǹkan tí mo ń sọ. Mo rí miss call ẹ. So bóyá ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o. So ẹ jẹ́ ká wo àwọn ọlọ́pàá wa, ẹ jẹ́ ká náà hùwà torí wa máa fi pé ẹni tó bá ṣẹ̀ òun ni kẹ́ mú. Gbogbo ẹni tẹ́ bá ṣẹ̀ wọlé, ẹ lọ wò lẹ́yìn náà. Eléyìí tí mo wá fẹ́ sọ tó jẹ́ the last but not the least, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Aláàfin, ọba Aláàfin Lámídì lọ́yọ̀ọ́ àti gbogbo àwọn agbègbè ẹ̀ àti àwọn Fúlàní ṣe rí lórí Aláàfin Ọ̀yọ́. Ẹ má jẹ́ ń parọ́ fún yẹ̀yìn èèyàn, ọ̀rọ̀ yẹn le gan-an. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu tèmi bíbá confirm ni, ẹ lè gbọ́n bòmí náà bọ̀. Nǹkan tèmi ààrẹ Almaroof bá sọ, Gẹ́gẹ́ bí president ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ tó yẹ pé àwọn tó wà ní position ọlọ́ba dé, gbogbo ọmọ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ Aláàfin kò ṣe nǹkan tí wọ́n yàn kíákíá o. Ọba Aláàfin yàtọ̀ sí gbogbo ọba o. Wọ́n láwọn kan ti létò. Bóyá ìdí táwọn òfin ní ètò tiwa yàtọ̀ ni pé bàbá pẹ́ lórí oyè. Ọba wo sọ lọ́dún 5, 6, ẹni tọ́lọ́run bá ló máa kú, máa kú lóòótọ́. But ètò ọba Aláàfin yàtọ̀ sí gbogbo ètò ọba ilẹ̀ Yorùbá, if you like, take it or not. Àmọ́ ṣé ẹ fẹ́ gbọ́? Ó gbẹnu tán, kò tí ì lójútùú. Kókó bẹ̀ nìyẹn. Ẹ bá mi record ẹ̀. Ètò Aláàfin Ọ̀yọ́ kò tí ì ní ojútùú kankan from the best of my knowledge. Tí mo gbọ́ tẹ́nìkan sọ fún mi pé wọ́n náà máa ná sí ọba níjọ kínní, ẹni tó sọ yẹn, irọ́ ló pa. Àfi tí Ṣèyí Mákindé bá ti change ọ̀rọ̀ ẹ̀ láàrin alẹ́ ìjẹta sí àárọ̀ yìí, ó nìkan ní kíní ẹ̀ ọ́ ló lè happen. Nǹkan tí mo fẹ́ fi challenge ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọlọ́ra, ẹ̀yin ọmọ Fìdítì, ẹ̀yin ọmọ Awẹ́, Àfijó local government in general, gbogbo ẹ̀yin west chairman, north east, gbogbo yín tẹ́ jẹ́ chairman ní Ọ̀yọ́, ní Ọ̀yọ́ township. You get what I'm saying? When I say Ọ̀yọ́ township, township ni pé gbogbo àgbègbè wa, Awẹ́, Fìdítì, Jóbèlè, Ìlọ́ra, àwọn olótú wà lára wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ mi. Tí ò bá sí pé àìronú àwọn ọmọ Yorùbá, bàbá Aláàfin kúta ìkú, gbogbo ilẹ̀ lẹ́ ń lé mú. Fúlàní wa ń pa wá ń sìn, ẹ wá ń pariwo. Fúlàní ti wọnú Ìlọ́ra, wọ́n ń gbalẹ̀. Mélòó nínú yín ló wá lè lọ bá Fúlàní jà? Ibi tí mò ń lọ nìyẹn o. Mi ò support Ọ̀yọ́ o, mi ì dẹ̀ support Ìlọ́ra, mi ì support Awẹ́, mi ì dẹ̀ support Fìdítì. Bọ̀ nǹkan tí mo fi ń yé yín pé ẹ̀yin tẹ́ ẹ wà, tẹ́ ẹ surround Ọ̀yọ́ káàkiri, tí gbogbo yín tẹ́ wá ń ṣá ara yín ládàá, tẹ́ tó ń jà lórí ilẹ̀, tẹ́ ń para yín. Àwọn kan nílọ́ra àbíbo ní ṣé Fìdítì ní àbíbo Awẹ́, Awẹ́, ẹ lé àwọn Ọ̀yọ́ kan kúrò ńbẹ̀. Ẹ bá mi screenshot àárín yẹn, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ bá wà ń bì, màá dẹ̀ pín. Ẹ lé àwọn ọmọ Ọ̀yọ́ kan kúrò pẹ̀lú àdá. Ẹ lé àwọn bàbá kan táwọn kan help wọn. Mo rí tí skimẹ̀ àtàwọn kọ̀ọ̀kan àtàrà òṣàyè, mo rí pé wọ́n lọ fún wọn kan, fine, nǹkan tó ń níná fún wọn. Bọ̀ ẹ ro orí wípé àsìkò tẹ́yìn ń bára yín jà yìí, àwọn Fúlàní wọ́n ń plan lábẹ́. Fúlàní ti wá di pé wọ́n lọ gbé yín lóko, tí ọlọ́pàá kan ń ṣe ẹnu wọ́nranwọ̀nran. Èmi ò mọ ọlọ́pàá tó jẹ́ o. Tó bá ti gbọ́ mi, tí bá dọ̀yọ̀, ó lè arrest mi, kó jẹ́ ká jọ proof agbára. Ó ti yé, ó wà ń bíbọ̀ mi ìfẹ́ play fíìmù yẹn ìjọ mi ni. Ẹ ṣe jẹ́ ká sora wa ní ẹyọ kan. Àwọn ọlọ́pàá tá a wà lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ State ó yàtọ̀, state ní gbogbo wa, but in Ọ̀yọ́ town, àwọn tá a surround Ọ̀yọ́, I'm talking about Awẹ́, Fìdítì, Jóbèlè, Ìlọ́ra àtọ̀yọ́ Aláàfin gangan. Ẹ̀yin bàbá mi, ẹ lọ jèbùrẹ́ o. Àwo kí náà pé wọ́n láwo olùgbẹ́bẹ̀. Tí ẹ bá ṣọ́ra, Fúlàní ló máa gba ilẹ̀ tẹ́ ń gbà lọ́wọ́ Ọ̀yọ́, tẹ́yìn Awẹ́ ń gbà lọ́wọ́ Ọ̀yọ́, àti ilẹ̀ táwẹ́ ń gbà lọ́wọ́ Fìdítì, àti ilẹ̀ tí Ọ̀yọ́ ń gbà lọ́wọ́ Akínmọ̀ọ́rìn. Mo ò dá, mo ti gbàgbé tó ń gbà lọ́wọ́ Akínmọ̀ọ́rìn, Awẹ́, Fìdítì, Jóbélé, tó jẹ́ pé gbogbo nǹkan kan náà ní gbogbo wa. Àwa ń hùwà bí ẹ tá à lọ́pọlọ. Ẹ gbọ́ bí ṣe pé ẹni pé mo ti kóra mi mọ́. Àwa gbogbo ọmọ Ọ̀yọ́, Fìdítì, Awẹ́, Jóbélé, Ìlọ́ra, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, à ń hùwà bí ẹni pé àlọ́pọlọ. Àwa ọmọ Ọ̀yá, à ń bára wa jà lórí ilẹ̀ tẹ́ ẹ̀ ní gbé lọ sọ́run. Ojú ayé yín ni Fúlàní ṣe lọ kó oògùn nínú oko, ó tún wá fi ọlọ́pàá Yorùbá, ó tún fi mú yín. Wọ́n tún lọ ti ìyàwó àti bàbá àtọmọ, wọ́n tì wọ́n mọ́lé. Ẹ̀yin dẹ̀ ń bára yín pò. Ṣé kò tó ká rorí láàrin yẹn? Mi ìmọ̀ bóyá mo right. Ṣé kò tó kí ọmọ Yorùbá rorí láàrin yẹn, nígbà tó jẹ́ pé àwa gangan fúnra wa, ọwọ́ ọwọ́ ò papọ̀? Tí ò bá sí bẹ́ẹ̀, ọlọ́pàá Ọ̀yọ́ bóyá ó ti fi kan ra ilẹ̀ tẹ́yìn Awẹ́ tẹ́ ń gbà lọ́wọ́ ẹ̀yin ará Fìdítì, àmì ará Àlọ́ra, tẹ́ ń bá wọn jà lórí ilẹ̀. Bóyá ọlọ́pàá yẹn ti ìkan rẹ̀, àwọn Range Rover àbí kí náà pé Ago Ranger àbí kí náà pé wọ́n, ó ti fi kan rẹ̀, ó ti fi mú yín, wọ́n kó yín gbàrà, ó di Ìbàdàn. Ìbàdàn ló ti lọ ṣèdájọ́ yín. Kí ni police station wà lọ́yọ̀ọ́ fún? Kí ni yẹn ò tí ì yé mi. Any small thing, ọ̀gá on the top ló máa pa gbogbo yín.
Àtẹ̀yìn ọlọ́pàá oníjẹkújẹ, ẹ̀yin àpá mùsùà tẹ́fẹ́ ta lẹ bàbá yín. Nǹkan tí mo fi ètò ọlọ́pàá Ọ̀yọ́ mi nǹkan fẹ́ dárúkọ ọ̀gbẹ́ni yẹn ni o. Ẹni tí gbogbo èèyàn mọ̀ lọ́yọ̀ọ́, mo lórúkọ ẹ̀gbẹ́ni kan, mi ì fẹ́ dárúkọ ẹni. Èèyàn jẹ mí lówó, mo ti sọ̀rọ̀ yẹn lórí show yìí rí. There is a guy they call Túnjí Ajélàbání. Ó wà lórí Facebook, ó wà káàkiri. Ó ti change status ẹ̀ ń sìn. Ó ń ta mọ́tò ní Dubai, wọ́n ti dá padà sílé ń sìn. I gave this guy 6.5 million nítorí pé mo rí pé mọ́tò Dubai rọjú. Àwọn customer mìíràn mi mọ́tò. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, mo fi Ọlọ́run búra, mi ò tí ì san gbèsè owó yẹn tán. Èmi ni mò ń rọ́ gbèsè yẹn sọ fún bàbá tí owó ẹ̀ kù lọ́wọ́ mi. Èèyàn mẹ́ta ni mo ti san owó tàwọn yòókù. ₦6.5 million ni mo fún ọ̀bọ yìí. 2.8 million ló sì kù lọ́wọ́ ẹ̀ tí kò fún mi. Kò jọ mọ́ wèrè ni mo fi pọ̀ tẹ̀ tí mo fi gba owó tí mo gbà lọ́wọ́ ẹ̀. Mo pe ọ̀rẹ́ mi, mo pe Tùlá, máa dárúkọ ẹ̀. Mo ní kí Tùlá bá mi bá ọlọ́pàá sọ̀rọ̀. Ṣé bìlí pé ọlọ́pàá tí Tùlá connect mi mọ́ ipe kó bá mi bá sọ̀rọ̀, ọlọ́pàá yẹn wá request fún aago Túnjí Adélàbá ní. Ọlọ́pàá yẹn máa wò mí o, tó bá jẹ́ Ọ̀yọ́ á máa gbọ́ o. Orúkọ ẹ popular gan bọ̀, mo fi bò láṣìírí torí pé mi ní ta ọmọ ìlú mi lọ́pọ̀, mi ní tara alé mi lọ́pọ̀ bọ̀. Tíjọ́ tó bá tún ṣerú ẹ̀ fún mi, máa padà wá tà yín síta fún gbogbo èèyàn, torí mi gbọ́n. Torí ẹlòmí wá wò pé nítorí ààrẹ ti sọ̀rọ̀ social media, wọn ni à ẹ rọra bọ́ ọmọkùnrin yẹn sọ̀rọ̀, yóò gbé yín sáyé. Mi ò ń ṣerú ẹ̀, mo kọjá bẹ́ẹ̀ torí mo mòfin. Tó bá bú mi nìkan máa ta sí ẹ. Ṣebí ní pé ọlọ́pàá yìí ó request nọ́mbà olórí burúkú Túnjí Ajélàbá ní ọmọlé Ajélàbá ní níbi ìsàlẹ̀ lè mọ́mù. Ó béèrè nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi and I transfer this guy number on WhatsApp. Mo transfer ẹ̀ sí ọlọ́pàá. Sẹ́ni pọ́nrọ̀ tí mo sọ náà ti jọ mọ́ ọ̀rọ̀ ọlọ́pàá jù. Mo transfer ẹ̀ sí ọlọ́pàá yẹn. Ọlọ́pàá yẹn dẹ̀ gbà nọ́mbà yẹn, ó dẹ̀ bá bọ̀bọ́ yẹn sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn dẹ̀ fún lówó tó ju tèmi lọ. Ṣe fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún ọlọ́pàá yẹn? Voice message tí mo send sí ọlọ́pàá yẹn tún lá ń send ẹ̀ sí bọ̀bọ̀ Túndé yìí. Túndé wá send ẹ̀ padà sí mi pé ọlọ́pàá tèmi pè kémi má tọ́ra mi jẹ, aláàjì má fẹjọ́ mi sùn, mo máa fún ẹ lówó ẹ, kò séèyàn bí kankan. Ọlọ́pàá yẹn ló tún tú àṣírí o. Àmì ọlọ́pàá yẹn ló tún ṣe mí pa o. Ó mọ ibi tó ti lè àárẹ̀ sí ẹ o. Ó mọ ilé bàbá ẹ kó tó di pé bàbá ọ̀bọ yẹn kú o. Mo mọ ilé yẹn nìbàdàn o, bọ̀ mo ń fi egun òtò ló ń torí pé àjọ jọmọ Yorùbá, àtúnjọ jọmọ Ọ̀yọ́ Aláàfin, torí mi fẹ́ràn olú bàbá mi gan. Ọlọ́pàá yẹn gangan, message mi tí mo send ọlọ́pàá, ó tún send ẹ̀ sẹ́ni tó jẹ mí lówó pé nǹkan tí mo sọ rèé. Wọ́n wá jọ ń drag ẹ̀, ó lóun ti pay ẹ̀ off. Bọ́rọ̀ ṣe die down nìyẹn. Ẹjọ́ tí lọ́lọ́run, níbo la wá ń lọ? Àwa là ń ṣera wa. That's for Ọ̀yọ́. Ìmọ̀ràn mi fún yín lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ in general. Tí bá ti ní Ọ̀yọ́ in general, I'm not talking about bóyá Ìbàdàn o. Àwọn àfijó local government, ẹ̀yin bàbá tẹ́ wà bẹ́ẹ̀, lọ sí mẹ́dọ̀. Ẹ̀yin brother mi tẹ́ jẹ́ age mate mi, ẹ lọ sí mẹ́dọ̀. Ẹsẹ̀ mẹ́fà nílé ayé tó yẹ kí gbogbo yín fi sora pọ̀, kẹ́ ẹ mú Awẹ́, Fìdítì, Jóbèlè, Ìlọ́ra, Akímọ̀rin, Ọ̀yọ́, tó yẹ kí gbogbo yín ní group tẹ́ ẹ máa ṣe meeting lórí àwọn olórí burúkú tó fẹ́ gbàlú bàbá yín lọ, tó fẹ́ gbalẹ̀ bàbá yín lọ́wọ́ yín. Ilẹ̀ tẹ́yìn wá ń jà sí yìí, ó là ń Fúlàní wá ń gbà lọ́fẹ̀ẹ́, tẹ́ ẹ rí nǹkan kan ṣe sí sí ọyìn. Ojú òtì yín, gbogbo yín, ojú òtì yín, gbogbo ẹni mo fi sọ. Ẹ lè rí mi lọ́nà kẹ́ dá mi lọ́nà, ẹ̀ tẹ́ tó bẹ́ẹ̀, torí kí lẹ máa ní mo ṣe? Ẹ bá dẹ̀ dá mi lọ́nà, ẹ bá mi bẹ̀. Ojú òtì yín nílẹ̀ Yorùbá rárá. Ọlọ́run ọba mo fi búra. Lísì dáadáa, mo rí yín. Ah, kí ló dé? Ọláyọlá, kí ló sọ ọmọ Yorùbá gangan? They know the right thing to do and but they refuse to do it. We know the right thing to say, but I refuse láti say the right thing. Just exactly bí ṣe wà online sìn. Àwọn kan wà tó yẹ pé tó bá fẹ́ sọ̀rọ̀, nítorí pé they want to get the money from people. Or lóòótọ́, àmọ́ yìí pé anybody tó bá ń ṣe show ń sìn, tó bá ṣe show ẹ̀ lọ́nà ẹ̀tọ́ wọn fún ó ní mo ti wà ń bì mí ìtọrọ kankan lọ́wọ́ anybody, mi ìtọrọ anything, but èmi ń ṣe kíní pé kí n fi ṣí àwọn èèyàn létí. That is the reason why táwọn èèyàn ṣe mọ̀ mí. Èmi kò nu ààrẹ tó ń pariwo gbé kíní kíní kan. Gbogbo YouTube mi, èmi tí mo ní YouTube fúnra mi gan, mi ò rí 1,000, mi ò rí.
Agídí tí bá rí àgbé nǹkan tó wà violent, àwọn nǹkan bí ìjà, bí èpè, tí mo bá pick ẹ̀, tí bá gbé, màá rí 50,000. Live tèmi gan bá ṣe fúnra mi, agídí mo fi máa rí 5,000. Ẹ lọ wò náà. Kódà tí bá post gan, agídí ló máa fi rí 1,000. But guess what? Àwọn tó gbé live show mi, wọ́n dẹ̀ rí 20, 30, 40,000. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ jẹ́ tèmi tó dẹ̀ pé ààrẹ Almaroof yìí gangan, ẹ fẹ́ wò ó, tó bá ti post ẹ̀, ẹ ní wá sọ́dọ̀ mi kẹ́ subscribe, kẹ́kọ̀ọ́ tẹ button yẹn kó máa notify yín whenever tí bá ti ju nǹkan sí online. Ọ̀rọ̀ tèmi ò ju yẹn lọ o. Mi ò bá yín jà o, bọ̀ ìwọ tó bá mọ̀ yìí pé ààrẹ Almaroof, ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu mi, ó ṣèwọ náà láǹfààní, ẹ ṣí àìná. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ àfijó, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ní sùúrù, ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ jẹ́ ká ní fúnra wa, nítorí pé ọjọ́ kan náà bí wa o, ọjọ́ kan náà la máa kú o. Akéwálé ayé ni, Ọlọ́run ní jẹ́ ká ké padà o. Tó bá wù ẹ́ kó ṣàmì. Èmi ò mọ ibi tí áńgẹ́lì Ọlọ́run wà o. Bòńgbà tá a wálé ayé, ìhòòhò la wá. Nígbà tá à ń padà, ìhòòhò ni wọ́n faṣọ bò wá lára ni, gẹ́gẹ́ bọ́n ṣe faṣọ bò wá lára nígbà tó ń bí wa. Ẹ rí i pé most àwọn ìyá wa, white towel náà máa ń rà immediately tó bá ti bí yín lọ hospital báyìí. Àwọn hospital, white towel náà máa fi wrap ẹ̀. Kó yẹ kẹ́ ẹ rò wípé aṣọ funfun tó fi bò yín yẹn náà máa fi bò yín padà, ẹ̀ náà máa fi bò èmi gangan fúnra mi. Ibi tí ò bá wù kó bá jọ ọmọ aláwo kó jó níṣègùn, aṣọ funfun tó fi gbà wá lọ́wọ́ màmá wa, tí ò bá sí pé ẹni tó bá bí sínú abúlé o, táwọn ìyá kan fi ro sáré palẹ̀ ẹ̀ mọ́ pé ẹ má rí, ẹ má rí, aṣọ funfun tó fi bò wá lọ. Gbogbo ọmọ tó bí sí hospital, ẹjẹ náà ọmọ 30, irú àwa yìí sìn, inú ọjà náà bẹ̀ mí sí. Ẹ mọ̀ pé máa sọ, àwọn èèyàn máa rò pé mò ń ṣe ẹ̀yẹ ni. Inú ọjà níyá mi bí mi sí, ọmọ ọjà ni mí, ọjà kẹsàn-án. So báwo ni ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ kan tó fẹ́ ti èmi lójú? Mo wá ní tìjú tèmi sábẹ́ mi, ní tìjú pé kíkọ máa sọ̀rọ̀ flaflafla bọ̀. Tó bá ti ń rántí wípé ọjọ́ tán bí wa, akéwálé ayé, tó dẹ̀ rántí pé ọjọ́ tán bí wa, aṣọ funfun òun ni wọ́n fi gba ẹ̀bí ẹ. Àjẹjẹ yẹn ọmọ 30, 35, tó bá rántí pé njọ́ tó bá máa wá kú, Ọlọ́run ní jẹ́ ká sunkún kú. Ẹlòmíì, ìgbé ikú, ìgbé ẹkún ló máa sun tó máa fi kú. Onípẹ́ tí ìbọn bà tí ò kú lójú ẹsẹ̀, ẹ̀ tó ń ṣá tí ò kú lójú ẹsẹ̀, ẹ̀ tó l'accident mọ́tò tí ò kú lójú ẹsẹ̀, ẹ̀ tó já sínú omi tí ò kú lójú ẹsẹ̀, igbe oró náà ló padà ké lọ sọ́run. Ọlọ́run ní jẹ́ kí mi àtẹ́jọ́ kékeré igbe oró. If you like, do àmì. Tó bá dẹ̀ wù ẹ́ kó má ṣàmì. Èmi kàn ṣàmì tèmi ni, but àmì yẹn mo ṣe sínú ibi tá a gbà wá. Ọlọ́run má jẹ́ ká tó gbàbẹ̀ lọ. Òun lójú ara obìnrin, ìṣọ́ra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin. Àwa là ń fa jọ̀gọ̀dì lé wa lọ́rùn. Tó bá wá dé àkó alábáyàwó wa nulẹ̀, ẹja àtúnṣọra ń bẹ̀ yẹn náà o. Ọ̀rọ̀ yànjú ni o. Àmọ́ ẹ̀yin bàbá mi lọ́yọ̀ọ́, ẹ rántí pé ìjọ kan la wáyé, ìjọ kan la lọ. O ò bá wẹ̀ kò ní 50,000 acres of land, brother mi, o máa fi sílẹ̀ o. Kò ní màálù 2 million nínú land ẹ, nínú farm ẹ, o máa fi sílẹ̀ o. O tiẹ̀ wá níyàwó kan, ò ní méjì, oníyàwó mẹ́fà, o máa fi sílẹ̀ o. O ò lọ́kọ kan, ò sí nílé ọkọ àbó oṣopó, o máa fi sílẹ̀ o. Ọmọ tọ́pọ̀lọpọ̀ bínú wa, àdúrà wa ni pé ọmọ kankan ò gbọdọ̀ kú lójú wa. A máa fi àwọn ọmọ yẹn sílẹ̀. Legacy wo là ń filẹ̀ fún àwọn ọmọ wa? Ikú ò mú lówó, kò mọ tálíkà, kò mọ mẹ̀kúnnù, kò mọ pé ó jẹun, kò mọ pé ó jẹun. Níjọ́ tó bá ti dé, ó dé nìyẹn. Kò sẹ́ni tó lè mú ẹ sí. Ìwọ tó bá wá rántí pé ẹsẹ̀ mẹ́fà péré nílé ayé, ẹ hùwà dáadáa, ẹ yé sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni láì dáa. Ẹni tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá súnmọ́, ẹlòmíì ò rí ẹ lórí íńtánẹ́ẹ̀tì rí, ó máa ka oríṣiríṣi ewu á kà fún ẹ. Bó o lówó, bó o lọ́lá, bó o nípò, bó o níyì, bó o ní, o máa kú. Ikú lè rí ẹ̀ṣẹ̀ gbogbo wa o. Governor tó ṣe dáadáa, ó máa kú. President tó ṣe dáadáa, ó máa kú. President tí ò ṣe dáadáa, governor tí ò ṣe dáadáa, ó máa kú. House of Representative tó ní kó lọ gbìjà ìlú ẹ̀, tó jẹ́ pé àpò ara ẹ̀ ló ń gbìjà, ó máa kú jọ́kọ́, máa fi gbogbo nǹkan yẹn lẹ̀. Tó bá ní 20 billion, kò ṣe mílíọ̀nù, Tó bá ní 20 billion nínú yàrá yìí, ó ò lè gbé nǹkan kan lọ, ó máa padà fílẹ̀ sáyé lọ ni. So wọ́n tó bá wá mọ̀ bẹ́ẹ̀, má sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni láì dáa, má bà tẹnìkejì ẹ jẹ́. Olówó lè ní kò sú ọ̀pọ̀ yẹn máa bá ẹ dalẹ̀. Olọ́lá lè ní kò sú ọ̀pọ̀ ọlá yẹn máa bá ẹ dalẹ̀. Oníyì onípò kò sú ọ̀pọ̀ gbogbo ẹ máa báyàn kọ́kọ́ dalẹ̀. Àdúrà là ń gbà. Olówó àná ó ti di tálíkà lénìí, tálíkà àná ó ti dolówó lénìí. Náà ṣe máa ń sọ yìí pé àpadà sí tálíkà ló dáa, àpadà sí olówó ò dáa o. Ọlọ́run ní jẹ́ ká fọlá pìtàn. Mo ṣe nínú àdúrà. Ìwọ tó o bá fẹ́ fọlá pìtàn, ẹ̀yin náà ṣe ládùúrà. Àdúrà ní ìdààmú mi ní, àdúrà ò ní ìdààmú mi ní. Olọ́lá òlọ́lá, oníyì òníyì, onípò ònípò, olówó olówó, ó máa kú. Ó bímọ ó bímọ, ẹni bímọ máa ọmọ ló máa pa, ẹni tí ò bí náà ọmọ ló máa pa. Èmi náà ni o. Adé Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dé, ọmọ Àtìbà, ọmọ ajíjọ owó lọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ ní kò àjìbà, ọmọ ọgbà jókòó jẹ́ àwo jókòó jẹ́ igbá tí ò jókòó jẹ́ atẹ́, àwo tí ò jókòó jẹ́ àfàyà pérégede. Ọ̀yọ́ nílé Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dé, ọmọ Àtìbà. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ọ̀yọ́ Aláàfin ni Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dé, ọmọ Àtìbà. Láìláìláìláì, mo dúpẹ́ lọ́wọ́ ìlú tán ti bí mi. Bẹ́ẹ̀ ni, ìdómọ̀gún ni mí, Akínlàjà. Èpò tí pọ́mọ yẹ́ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́ kọ̀ tí ò lókọ́ fẹ́ tó mú kínkínté gbọ́kọ lọ́wọ́ ọlọ́kọ. Ọmọládé ńládé ńládé, Aláàfin òkúkú ládé, adé aládìkún la gbà fọláàfin. Ìdómọ̀gún ni mí, Akínlàjà, ọmọ àfìbọn ṣọ̀pá. Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀dọ́kọ lọ́bàtà bomi jùjú, ọmọ ògbójúlé yangbọ́ ọkọ, ọmọ mọ̀ìmọ̀ì lọ́sàn, ọmọ mọ̀ìmọ̀ì lóru. Gbogbo ẹ̀yà mi, ẹ ṣé gan. God bless every one of you. Inú mi dùn ẹ̀dẹ̀ bá mi bẹ̀rẹ̀, tẹ̀dẹ̀ bá mi parí ẹ̀ báyìí. Ọlọ́run àní ṣe láàyè wa, ànírógun kú, ànírógun àrùn, ànírógun àdánù. Èyí tèmi lórí YouTube, ẹ ṣé gan. Mo really appreciate yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share each time, ẹ bá mi share kí oníkálukú máa wò. God bless you all. Bye. Ẹ̀yin tèmi lórí WhatsApp, ẹ̀yin tèmi lórí Facebook, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Ọlọ́run ní ṣe lè ní àṣemọ́. Gbogbo ìgbà kí ìgbà táyé bá ń jáyé, tíyàn bá jẹ́yàn, èmi lẹ máa máa rí, ẹ̀yin náà lẹ máa máa, èmi ẹ̀yin lèmi náà máa máa bá ọ. Ìyá mi Adéọlá Ìyàndá Àfọwọ́dé, mo rí ajá yẹ̀kínì oríkì aṣẹ́wó ẹ fílẹ̀, ẹ ti mọ̀ pé oríkì wa nìyẹn. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo show mi lénìí lórí Facebook mi, bó tẹ̀ jẹ́ pé ẹ pọ̀ náà, a máa dúpẹ́ pé ẹ bá mi wò tán, ẹ wá bá mi share, ẹ jẹ́ kó go viral. Ibi tẹ́ ẹ bá rí tẹ́ ẹ mọ̀ pé ẹ like jù ń bẹ̀, ẹ screenshot ẹ, ẹ ṣe kinní kan fún mi, ẹ gbé látòrí Facebook yín, ẹ ṣe share, ẹ jù sórí status Facebook, ẹ WhatsApp yín. Ẹ rí kinní kan tó máa sọ status lókè. Tẹ́ bá ti ṣe báyìí, ó ń dànù. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀, but tẹ́ bá ti ṣe, ó máa lọ sí everywhere tẹ́ fẹ́ kó lọ ló máa lọ. Tẹ́ bá ti gbé, tẹ́ ti send ẹ̀ báyìí, ẹ rí kíní ẹ̀ status kékeré, ẹ̀ kàn click sójú ẹ̀ báyìí, gbà tẹ́ bá ti jù ẹ̀yẹn fílẹ̀, ó máa gbàbẹ̀ dọ́wọ́ wọn. Ire o,